Lámídì, bàbá Adéyẹmí, Àwùjalẹ̀, Síjúadé. Kò tẹ́mi mọ̀ táwọn mẹ́rẹ̀ẹ̀ta yìí ṣe, wọ́n dá Ifá ńjọ́ náà lọ́hùn. Kì í ṣe Síkírù gangan ní Fámú. Lára nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe nìyẹn tó kù díẹ̀ káàtó. Ẹ̀rù ń bà mí Kàsínàtì. Àwọn ọmọ tí wọ́n ń pera wọn ní ọba ní diaspora sí débi pé àyádẹ́ kò yín títí títí wọ́n máa wá dé adé ìṣẹ̀ǹbáyé Indianapolis. Ẹ̀sìn òun ló sọ pé òun ṣe wọ́n yíyà lórí ìtẹ́. Òun ló sọ pé ọba Ìlíṣọ̀ ya adé fóun kókó lọ́jọba lọ. Ó ti yan àwọn kábínẹ̀tì, òun náà ti yan àwọn, ó ti yan àwọn olóyè lóríṣiríṣi. Kò sọba tó rí kinní yẹn tínú ẹ̀ dùn. Ìyẹn mo ṣe sọ pé Ṣé wàá rí ojú yìí gbé tó kú yẹn, àwọn kàràbà nìyí, àwọn ni wọ́n gbé ìwọ̀ fún jẹ.
Láǹkèrè.
Ṣẹlẹ̀ ọmọkùnrin yẹn àti bàbá Síkírù dá Àwùjá tó dá láyé Abacha àti Díyà, bó ṣe ń bọ̀ gàràrà báyìí, wọ́n ti lọ gbé àpò ṣaka, wọ́n ti gbé sí ẹ̀gbẹ́ ibi tó máa jókòó sí, ló bá kọjú sí Abacha. Bàbá láàfin, bàbá fẹ́ travel, Àjùmọ̀bí wá sọ fún bàbá ìpè kò lè lọ. Bàbá dẹ̀ ní sáà tó máa ń fún àwọn tó máa ń wà nínú ààfin bẹ̀ bí ẹ̀ ṣe ń jáde báyìí. Ṣàgámù náà bí mi sí o. Ṣe Ṣàgámù tẹ̀ ń wò yẹn ni ó lè má tó Kétu, ó lè má tó Ọjọ́ta, ṣùgbọ́n nǹkan tó ń gbénú ẹ̀ ó ju gbogbo Èkó lọ. Kọ́ má gba Trump láàyè.
Sá.
Kọ́ má gba Trump láàyè. Ṣé wáyé tó wá ń bà mí lẹ́rù sí tí mo tẹ̀ wá ń rù láti 2 weeks ago.
Àtàgbà àtọmọdé, kájọ máa gbẹ́tò yìí o.
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn.
Ẹ kú lé là ń ká wọn ará lé o. Orúkọ tèmi ni Ọmọọba Nurudeen Adémilékè Ọmọbánjọ láti ìlú Ṣàgámù. Ìlú Amẹ́ríkà ní Ọlọ́run ní ká fìdí sí for now. So ibẹ̀ ni mo dẹ̀ ti wá sí Nàìjíríà, nílùú tán ti bí mi lọ́mọ nílẹ̀ Yorùbá.
Ó ti tó gbà ọ̀tẹ̀ ti wà l'Amẹ́ríkà?
Ah, ó ti ṣe díẹ̀ o. A ti ń sọ̀rọ̀ 30 ọdún tá a ti wà lọ́hùn. Ṣé mọ̀ pé nígbà míì èèyàn á ní kóun go further, ká tún lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbẹ̀yìn ayé lọ́hùn. So a dẹ̀ ti rí, a ti wá rí i pé èèyàn ní fi ikú wó oorun lẹ́yìn kẹ́ká yọ ọ̀rọ̀ owó kúrò ńbẹ̀, the exchange rate of the money. Tá a bá ti yọ exchange rate kúrò ńbẹ̀, ẹ má jà tanra wa, kò sí ibi tó dàbí ilé. Kò síbi tó dàbí ilé. Tá a bá yọ ti owó exchange rate kúrò ńbẹ̀, ọmọ àlè ló máa ń fọwọ́ sí ju ilé bàbá ẹ̀ o. Kò síbi tó dàbí Nàìjíríà. In terms of security, ibi tá a ti wà, lack of it ni. Kí Ọlọ́run máa fi ṣe ẹ̀ṣọ́, kó má jára ní fẹsẹ̀ sí, torí kò sí security. Rírí sí nǹkan tó gbé ẹlòmíì tó fi kọjá sọ̀hún nìyẹn, gbígbé olè lọ káyàn mọ́lé ní 2010. Èmi náà move wálé ní 2010. Arépo ni mo fi lé sí. Ọlọ́run ni ò pa mí tó pa àwọn ọmọ mi. Tó bá jẹ́ pé ẹlòmíì ni, kò ní wá sílùú mọ́ bẹ̀tì hàn mí ní fọwọ́ sí ju ilé bàbá mi. Wọn kì í gbálé bàbá ẹni lọ́wọ́ ẹni bọ́rọ̀ orin Sunny Adé. Olè wá káwa mọ́lé, Ọlọ́run ló yọ wá. Wọ́n ti èmi àti ọmọ mi sínú bathroom, wọ́n kó nǹkan lọ́wọ́.
Ìgbà yẹn náà ti ń gba Amẹ́ríkà o.
Mo tún gba Amẹ́ríkà, a fẹ́ padà sílé.
Kàn wálé.
A fẹ́ padà sílé finally pé ká fìdí kalẹ̀ sílé.
Ẹ
So wọ́n ń ṣe site wa lọ́wọ́. A wà ní ilé kan tẹ a sáré gbà gbúrúgbùrú gbúrúgbùrú ṣá, báwọn lẹ́gìrì ṣe dé nìyẹn, àwọn ọmọ Fúlàní. Ṣùgbọ́n kò ní burú títí títí kí ọmọ sọ pé ó dọwọ́ bàbá òun lọ́rùn. Wọ́n fi ẹsẹ̀ ní wọ́n rìn padà wá, wọ́n dẹ̀ mú wọn. Ibi tí a ti ń gbèdì fún ilẹ̀ Yorùbá nìyẹn.
Ìfẹ́ yìí.
Gbèdì fún Yorùbá gangan. Agbára àwọn bàbá wa wà ń bẹ̀.
Ṣó wà lọ́wọ́ tí yín ni?
Ah ah. Bí Ṣàgámù náà bí mi sí. Wọ́n fi ẹsẹ̀ wọn rìn padà wá sí Arépo lọ́sàn-án gangan.
Kí ló dé tẹ̀yìn Òṣogùn kó lè má wọlé?
Ah, a lè máa sọ afẹ́fẹ́, ó wà ń bẹ̀, ṣùgbọ́n Ọlọ́run No, ó wà ń bẹ̀.
Bọ́tẹ́ ìrántí ṣe ń gbà yẹn.
Ọlọ́run kéèyàn máa sọ̀rọ̀ ìtorí àwọn tó máa ń rò wípé kò sí nǹkan wọn bàbá wa mọ́, ó wà ń bẹ̀. Ṣùgbọ́n ṣe rí, Ọlọ́run ó mọ nǹkan ju ẹ̀dá lọ. Nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́gọ́rùn-ún ọdún, Ọlọ́run ti mọ̀. Ká tún dúpẹ́ fọlọ́run nídàkejì, àwọn mẹ́ta ni wọ́n wá. Ojú window ni wọ́n gbà wọlé, níbi kitchen ni wọ́n gbà wọlé. Ojú window yẹn, bóyá mi lè sọ kékeré báyìí ni, ibẹ̀ ni generator wà. Now, nígbà tí wọ́n wọlé, nígbà tí wọ́n ṣe àwọn nǹkan yẹn, wọn ò rántí ojú tí wọ́n gbà wọlé yẹn, wọn ò rántí fi kinní yẹn síbẹ̀. Nígbà tí wọ́n ti èmi mọ́nú bathroom àti ọmọ mi, trauma yẹn sì wà lórí ọmọ mi o. Ó sì sọ tó àjọ wá ni. Ọmọ mi obìnrin is now 31 years old. Nígbà yẹn dẹ̀rẹ̀, ó dà pé around 2010, yeah, ó sì sọ trauma yẹn wà lórí ẹ̀. Nígbà tó Ọlọ́run ní kó kọ́lé sílùú yìí, ẹ mọ nǹkan tó ṣe? Ilé olókè mẹ́ta ló kọ́. Nígbà tí mo wá débẹ̀, kí ló dé tó kọ́lé olókè mẹ́ta?
Ó nítorí àwọn olè. Mo ní olè? Ó ní ẹ. Mo ní kí ló lè máa ṣe? Ó ní wọn nílè ráyè wá sókè lókè mẹ́ta. Mo ní à ó bá sọ fún mi, kò ní nǹkan kan ṣe, ọkọ ló máa fi ṣe ẹ̀ṣọ́ wa. Ọ̀rọ̀ tí mo sọ kò tó lè ju bí 2 weeks kó tó ti kó padà. Èmi àti ìyá ẹ̀ wá pé jókòó la wá sọ fún mi pé ká tún máa dúpẹ́, torí brother in law mi Fáyígà ní Ṣàgámù, wọ́n ṣe nǹkan tó yẹ kí àgbà ṣe síbẹ̀. Ojú wíńdò yẹn ni wọ́n ti fi kíní yẹn sí. Ibẹ̀ ni àwọn olè yẹn gbà wọlé, ibẹ̀ ni wọ́n gbà padà. Nígbà tó ń tèmi mọ́bẹ̀ tán, wọ́n wá ní kí ìyàwó mi mú àwọn jáde, wọn ò ríran mọ́.
So ogun ilẹ̀ Yorùbá wà téèyàn lè fi sójú wíńdò kó lè má wọlé.
Ó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, Kó lè má wọlé.
Ẹni.
Ah, ah, Ọlọ́run ṣe. Mo tẹ̀ ní èèyàn ọmọ kan, ọmọ Ṣàgámù tó kọ́lé táwọn olè tí wọ́n lọ ń wàhálà. Nígbà tó pe ẹni tí mo dárúkọ ẹ̀ yìí tí wọ́n lọ ṣe síbẹ̀, nígbà tó máa wá lórí kẹta, bọ́n ṣe ń fo fẹ́ǹsì bọ́lẹ̀ báyìí, ẹsẹ̀ wọn méjì rọ ni.
Olè.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
So àwọn tó ń wò wá tán wà káàkiri àgbáyé ń sìn, ká ní wọ́n kọ́lé, ẹ ní nǹkan tí ẹ lè làwọn lọ́yẹ̀ tó jẹ́ pé olè lè wọlé wọn.
Bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀ nígbà tí wọ́n pé wọ́n kọ́ tó bá ti ní àwọn àgbàlagbà ńlé, wọ́n á sọ bí ìgbà kan àwọn bàbá wa ṣe ìgbálẹ̀ náà máa fi kọ́ ní ọ̀nà. Bó lè bá ti wọlé, amúgbálẹ̀ yẹn á dẹ̀ máa gbá, a máa gbálẹ̀ tí máa fi mọ́.
Àwọn nǹkan yẹn ṣì wà?
Ó sì wà ń bẹ̀.
Bọ́sà, ṣáwọn nǹkan yẹn ṣiṣẹ́ ìlú òyìnbó?
Ó ń ṣiṣẹ́.
Ògùn ṣiṣẹ́.
Ó ń ṣiṣẹ́ fáwọn tó bá dán wò. Bẹ́ẹ̀ ni. Ah, àwọn máa tún gbówó ju ẹni tí wọ́n bí lọ ṣe bá ní babaláwo lọ́hùn. Babaláwo wà ní Florida, ó wà ní Indiana. Mo ń pe gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátá, látòrí bàbá wa ní Ọ̀fìfẹ́ lọ dórí àwọn bàbá wa Aláké, lọ dórí Aláàfin of Ọ̀yọ́, òwò adé, kábíyèsí o, orí adé ló ń porí adé o, lọ dé gbogbo àwọn ọba, lọ dé gbogbo orí Rẹ́mọ pátá, àwọn Alápòmù, Olúgbọ́n, gbogbo ẹ̀yin ọba pátápátá. Àkọ́kọ́ ọ̀rọ̀ mi ni pé mo fẹ́ kẹ́ padà sí ọba in council yín, kí ọba in council yín kó wà strong. Tí ọba in council yín bá wà strong, àwọn ọmọ ọkọ́mọ kan wọn ò ní máa tẹ ojú yín mọ́lẹ̀, wọn ò dẹ̀ ní máa ṣe nǹkan tí ò yẹ kí wọ́n ṣe. Náà ó sì mo ti pe àwọn ọba kan sí àkíyèsí ọ̀rọ̀ yìí, tí wọ́n dẹ̀ ti gbọ́, tí wọ́n ti mọ̀ nípa ẹ̀, tí wọ́n ti gbé lọ sí meeting wọn lọ́dẹ ọ̀dọ̀ bàbá wa Aláké. Mo mọ̀ yìí pé ọ̀rọ̀ yìí náà ó ti dọ́dọ̀ bàbá wa Ọ̀jájá. Kádé pẹ́ lórí o, ẹ ti fi ọmọdé jẹ́, ẹ fi àgbà ló pẹ̀lú àṣẹ Ọlọ́run. Lọ́dọ̀dọ̀ Aláàfin of Ọ̀yọ́, lọ́dẹ ọ̀dọ̀ Olúwo of Òwu. Ẹ má jẹ́ kí wọ́n fi nǹkan tí ò yẹ kán fi tàn yín, ẹ má jẹ́ kán fi tàn yín, torí pé a mọ̀ pé àwọn èèyàn pọ̀ tí wọ́n máa ń gbẹ̀yìn bọ̀ jẹ́ tí wọ́n bá ti rówó, ṣùgbọ́n ẹ má jà ta nǹkan tó yẹ ká tà dànù ní gbogbo àgbáyé, especially àwa Yorùbá. Àwa la ní the best culture jù. Kò sí culture tó dàbí culture wa. Bẹ́ẹ̀ tí èèyàn bá ní òun wá ń promote culture, ìyẹn ò wá ní kó wá mú lọ sódò olórí àwọn sódò ọba, kí wọ́n máa wá dé adé ìṣẹ̀ǹbáyé, kó máa dé adé àrè, kó máa dé adé oríṣiríṣi, kó máa pera wọn ní kábíyèsí. Àwọn ọmọ tí wọ́n ń pera wọn ní ọba ní diaspora sí ẹni ìdá àti bá wa ṣiṣẹ́ lórí ẹ̀, torí pé tí èèyàn bá ń rí nǹkan tí wọ́n ń ṣe, inú á bí wọn. Màmá dárúkọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìkan jẹ́ Akírímisí, ìyẹn wà ní Georgia. Ìkan wà ní Texas, Dallas, ìyẹn wọ́n pè é ní Akínlẹ̀. Èyí tó wà ní Florida, mi ò mọ orúkọ ẹ̀ now. Ó ti kù Indianapolis. Ìyẹn gangan tí mo bá sọ̀rọ̀, tí yẹn ń sọ fún mi pé ọba wọn ní Ìlíṣàn, òun ló ya adé fóun kóun lọ jọba ní Indiana. Mo wá bí mo ní ọba yín ní Ìlíṣàn ya adé fún ẹ pé kó lọ jọba ní Indiana, pé ẹ fẹ́ extend débẹ̀. Mo ní nírẹ́mọ ní ó mọ ẹni tó ń bá sọ̀rọ̀ ni. Ìdílé Àkárìgbò mo ti jáde, ìdílé ìyá mi ọba, ìdílé bàbá mi ọba. Mi ìdẹ̀ ń ṣọmọ kékeré. Báwo ni ọba máa sọ pé òun ya adé fún ẹ? Ló bá tún fi irọ́ yìí, ló bá tún fi kún wípé ìfúndò gan governor àwọn ní Indiana ó fóun nílẹ̀, oníkàwọn ló kọ́ kingdom. Mo ní lamẹ́ríkà tí mo ti pẹ́ títí, kò sí governor tó máa lọ fún ẹ nílẹ̀. A sì ní Ṣàgámù, a dẹ̀ sí ní Ìlíṣàn, a sì ní ilẹ̀ Yorùbá náà. Ó ń sìn nígbà tó sọ fún pé governor lọ fún ẹ nílẹ̀, governor gangan fúnra rẹ̀ tó bá máa ra ilẹ̀, ó máa rà tó máa sanwó ẹ̀ pérépéré ni, tó máa san tax. Tó bá sanwó ilẹ̀ yẹn tán, tó bá ṣe ọdún kan sọ́dún 2 sí 3 tí kò bá sanwó ilẹ̀ yẹn, wọ́n á gbalẹ̀ yẹn padà lọ́wọ́ ẹ̀, ọ̀ kó san gbogbo tó jẹ. Báwo ló ṣe máa sọ pé òun lọ fún ẹ ní ilẹ̀ pé kó lọ kọ́ kingdom? Tí Amẹ́ríkà ò bá ní kankan gbà lọ́wọ́ ẹ, wọn ò ní bá ẹ ṣe. Kí ni ọba tó sọ pé ó jẹ ní Indiana, kí ló fẹ́ fún ẹ? Àbí kí ló fẹ́ fún state Indiana? Kò sí nǹkan kan tó fẹ́ fún state Indiana.
Àwọn tí wọ́n ń rí yín, tí wọ́n ń ṣe kábíyèsí fún yín, àwọn amúkùnmẹ́kọ ni tí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Kò sí tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá náà dàgbà sí ni, wọ́n mọ̀ pé fake ọba ni yín. Èyí Akilẹ̀, ìyẹn sọ fún mi, ìyẹn ní àwọn tí lọ́wọ́ ìpèbí. Mo ní lamẹ́ríkà yìí náà lẹ́tún lọ́wọ́ ìpèbí. Mo níbo lẹ́tún lọ́wọ́ ìpèbí o? Ó láwọn lọ́wọ́ ìpèbí lọ́dọ̀ ojú yìí gbé, ọba ojú yìí gbé ní South Carolina. Mo ní ẹ̀ẹ́n, mo ní ẹ ti mọ̀ pé akátá takátá bá ti rí $20 tó rí $50, kò sí nǹkan tẹ́ máa ní kó ṣe tí ò ní ṣe pátápátá. Ẹ ti fi $500 tán. Mo mọ̀ pé ẹ lè fún ní 2,000. Ìjọ mélòó lè wá ṣe ní pèbí o, brọ́dà mi? Ó láwọn ṣe ìjọ 3 ń pèbí. Mo lẹ́ ṣe ìjọ 3 ń pèbí. Mo ní ṣé wọ́n ṣe ń ṣe ńlẹ̀ Yorùbá nìyẹn? Ó ní Ifá ló ní káwọn ṣe ìjọ 3 ní pèbí káwọn jáde. Mo ní Ifá yẹn náà má lágbára kẹ. Ṣùgbọ́n ṣe ọmọkùnrin Akilẹ̀ tí mò ń sọ yìí, mi ò kì í ṣe pé mò ń bàjà tó bá ń gbọ́ mi, ṣùgbọ́n pé ẹ̀ ń ba kọ́ṣọ̀ wa jẹ́ lọ dé ọba, tẹ́ ẹ̀ ń dé adé, tẹ́ ẹ̀ ń fi orí adé wọ́lẹ̀, òun ló ń dùn èmi, torí ìdílé adé ni mo ti jáde. Ọmọ tó bá lẹ̀ jáde láti ìdílé adé kò ní máa rí pé wọ́n ń fi ìdílé adé wọ́lẹ̀ kínú ẹ̀ máa dùn. Ẹ̀ ń fi orí adé, ẹ̀ fi ń wọ́ ilẹ̀, tẹ́ ẹ̀ ń dé adé oríṣiríṣi débi pé àyà dẹ̀ kò yín títí títí. Ẹ̀ ń dé adé ìṣẹ̀ǹbáyé. Ẹ̀ mọ̀túnmọ̀ adé ìṣẹ̀ǹbáyé ni. Tẹ́ bá mọ̀túnmọ̀ adé ìṣẹ̀ǹbáyé, ọba tí wọ́n bá gbé sí lórí tí kò bá tó sórí oyè, orí máa fọkú ni. Ọba ò gbọ́dọ̀, ọba tí ò bá tó ọba kò gbọ́dọ̀ dé adé ìṣẹ̀ǹbáyé sórí. Gbogbo wa la rí pé tí bàbá wa ní Ọ̀jájá tó bá dé adé arè tó bá ṣẹ̀ jáde, gbogbo wa la rí pé bó ṣe ga tó sì gbé fẹ̀yìn tó, adé yẹn máa fi ni, ó máa fi lọ fi bọ̀. Àyà wa kó ẹ̀yin ọmọ tí ò níran, ẹ wá lọ ń dé adé ìṣẹ̀ǹbáyé, ẹ̀ ń gbé sórí. Àwọn tó ń bá yín hun gan, gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ ń gbọ́rọ̀ yìí, ẹ jọ tó lọ́hùn. Mo ti dárúkọ wọn, Georgia, òun gangan ló initiate kínní ẹ̀, tí òun ló kọ́kọ́ ń pèrè àlọ́ba. Mo tiẹ̀ gbàgbé, thank you. Ní ọdún kan kó ló di pé Akilẹ̀ yìí tí mò ń sọ, ọmọ Ìjẹ̀bú-Òde yìí, kó ló di pé òun náà bẹ̀rẹ̀ sí pèrè àlọ́ba, wọ́n invite èmi, ọ̀rẹ́ mi Almoruf àti Waheed Nurudeen. Ibẹ̀ ló ti jẹ́ ọ̀túnba ní South Carolina nígbà tí ojú yìí gbé sì wà láyé. Odidi ijọ́ 5 mo ṣe pẹ̀lú ojú yìí gbé ní South Carolina. Mò ń bọ̀ ńbẹ̀ yẹn kí n wá sọ àrà tọmọkùnrin yẹn máa ń dá. Ibẹ̀ ni wọ́n ti jẹ nígbà yẹn. Akilẹ̀ ò tí bẹ̀rẹ̀ sí pèrè ẹ̀ lọ́ba. Èyí tó wà ní Georgia, Akínrímisí, òun ló ń pèrè ẹ̀ lọ́ba ní ìgbà yẹn. Nígbà tá a wá lọ sí Dallas ní 2017 or 18, lọ́yìn invite èmi àtàwọn ọ̀rẹ́ mẹ́ta tí mo sọ yẹn. Àwa wà ní yàrá kan, lọ́n bá ní Akínrímisí fẹ́ wá kí wa. Mo ní òṣèdá, torí pé mo ti mí nẹ̀ pé ọmọ àgbọ̀ ṣége ọ̀rọ̀ lẹ́nu ọba fake.
Kí ló wá ṣẹlẹ̀?
So wọ́n ṣe kanlẹ̀kùn, ọ̀rẹ́ mi ló tẹ̀lé lọ sílẹ̀kùn fún wọn. Èmi kàn á jókòó sórí bẹ́ẹ̀dì ni mò ń wò. Ó wọlé, gbogbo wọn kí wọn kí wọn. Àwọn ọ̀rẹ́ méjì yẹn, wọ́n tẹ̀ wọ́n yẹn gan tẹ̀ ń fẹ́ máa rí wọn bẹ̀rẹ̀ pín pé Akilẹ̀ yìí fàtí wá wá síbẹ̀, ó wá kí wa. So nígbà tó wọlé, ó wá fẹ́ introduce ara ẹ̀, ló bá lóun ní ọba Georgia, orúkọ òun ní Akínrímisí. Ó mi rántí last name àbí mi rántí orúkọ ẹ̀ gangan ẹ̀. Ó ṣàṣọ pé Akínrímisí. Èmi tí mo fẹ́ sọ̀rọ̀, nígbà tí mo rí ẹ̀gbọ́n ẹ̀, tẹ́gbọ́n ẹ̀ sọ pé ìyẹn wá pè lórúkọ ẹ̀ gangan pé òun ti sọ fún ẹ pé ibi tó ń bá dúró sí, má máa pèrè ẹ ní ọba. Number one, àwọn kì í jọba ń dìlé àwọn.
Eh?
Yes, ẹ̀gbọ́n ọmọ ìyá ẹ̀. Ó wá sọ pé èmi ni mo gbà ẹ́ láàbúrò, èmi lẹ̀gbọ́n ọmọ ìyá ẹ̀, má máa pèrè ẹ lọ́ba lẹ́gbẹ̀ẹ́ mi. Èmi tí mo dúró yìí, wọn ò ń jọba ń dìlé wa, ọba bọ́gà ló jẹ. Ṣe nígbà tí ìyẹn wá sọ pé ọba bọ́gà ló jẹ, mo wá wojú àwọn ọ̀rẹ́ méjèèjì tó kù, mo wá wò pé kí lèmi tẹ̀ fẹ́ sọ nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ ti sọ̀rọ̀. Ó kàn dé adákẹ́ ni. Ó kàn dé rẹ́rìí múṣẹ́, kò wá lè dúró mọ́ rẹ mọ̀, kò sí ní ara ẹ̀ máa kó nígbà tó mọ ìyá àwọn báyìí ti challenge ẹ̀. Èmi wá kí ẹ̀gbọ́n yẹn dáadáa, mo kí, mo wá sọ fún yẹn, mo ní, "Thank you, sir." Wọ́n jáde. Nígbà tá a wá dé event ta lọ gangan tó wọ́n á gbé wa àti jókòó, ṣe mọ̀, òun náà fẹ́ ṣe bí àwọn ọba, ó mọ̀ mọ̀ pẹ́ lẹ́yìn. Èmi náà dẹ̀ ń rẹ́kẹ̀. So àwọn ọ̀rẹ́ mi náà mọ̀ pé mò ń rẹ́kẹ̀. Ẹ bó ṣe fẹ́ wọlé lọ́ba ní kí gbogbo wọn dìde dúró. Mo wá orí àtìbùdẹ ni mo wà. Mo wá wò pé tí n bá ní kí n ṣe ìfẹ́ nú mi, kí n má ba nǹkan ní nǹkan jẹ́. Mo wá dìde, mo wá jáde. Mi dìde fún àwọn ọ̀rẹ́ mi náà wá tẹ̀lé mi. So ìgbà tó wọlé tán, tó jókòó, àwọn yẹn náà, àwọn amúkùmẹ́kọ, àwọn náà wá jókòó padà. Àṣà ń wò wọ́n. So kò ju bí 2 years yẹn ní Akínlẹ̀ lòun náà bá bẹ̀rẹ̀ sí pé ní ọba. Mo wá pè é, mo ní, "Akínlẹ̀, gbogbo alákìkọ́ tó ń ṣe ní Dallas tó bá ń ṣe ọdún ìbílẹ̀, Eégún á jáde, wọ́n á ṣe oríṣiríṣi àṣà wa. Kò sẹ́ni tí ò like ẹ̀, even though ìmúra ẹ̀ gan. Mo ní wàláì, ká sọ tìtọ́, ọba mi nílẹ̀ Yorùbá kò múra tán. Akilẹ̀ ní Dallas, tó bá múra tán, tẹ́ ẹ̀ bá mórí ọba lẹ́ máa pè. Iyùn tá à ń lò yìí, iyùn 1.5 ti wa. Bẹ́ẹ̀ ni, èmi fúnra mi gan mo ṣe oní 800. Iyùn tí wọ́n bọ́dà mi á dẹ̀ lóríṣi mẹ́rin tó máa kọjá lórí ẹ̀ bó ṣe ga tó. Tó bá yẹ pé ká yìn èèyàn, ká yìn níbi èèyàn, ó ń gbé àṣà wa ga. Tó bá wọ aṣọ, aṣọ àwọn yìí láti wọ̀, aṣọ òkè àwọn yìí láti wọ̀, aṣọ àrà àwọn yìí láti wọ̀. Kò sí aṣọ táwọn bàbá wa ń wọ̀ tó máa tẹ máa rí lọ́rùn tó ò ní wù yìí. Ṣùgbọ́n nígbà tó bá máa parí gbogbo ẹ̀ tán, a wá gbé adélé lórí, a wá múrù kẹrẹ, a wá mọ̀pá. Nǹkan tó fi ń bàjẹ́ nìyẹn. Akílẹ̀ àjọ farun náà ń jọ́lọ̀ lọ́hùn. Kò pẹ́ náà, bàbá wa Ìbà Gani Adams, wọ́n pè mí, "Mr. Banjo, kí lẹ̀ ń wò tí àwọn kan ń pera wọn ní ọba ní Amẹ́ríkà tẹ́ wà yẹn?" Ah, Ìbà, mo ti gbìyànjú kẹ́yìn tó pè mí, mo ti gbìyànjú ní fúndò gan. Ẹyin bọ́dà yín ààrẹ Alimoruf, òun náà ti sọ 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 ẹni tó ní iṣẹ́ ti kìíní, òun ni akínrímisí. Mo ní then Akilẹ̀ ló wá fi ń ṣe pé ajẹgbodò tó wá ń wáyàn kúnra. Mo ní mo ti sọ fún wọn pé kán má dánwò kan tán dán wò lọ́rọ̀ kan ṣá. Bí mo ṣe gbé aago nìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀, mo pè é, àjọ fa ọ̀rọ̀ yẹn lórí aago. Ó wá yin ìbọn kan fún èmi fúnra mi. Ìyẹn pàtẹ́ mọ́ Ṣàgámù tèmi. Mo wá dá lóhùn, mo ní, "Akilẹ̀, ìyá mi, bàbá mi, bàbá bàbá mi, ìyá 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 mi àti bàbá ìyá mi, wọn ò forí nìdí Ṣàgámù. Bàbá ìyá mi ló kọ́kọ́ yí apẹ̀nù àkọ́kọ́ ní Ṣàgámù."
Kí lorúkọ wọn?
Ògúntìmẹ́yìn. Ó fẹ́ lọ pèrún báyìí ni wọ́n ra mú kó wá dapẹ̀nà. Wọ́n ti sọ sọ títí kò gbọ́. Òun dẹ̀ nílẹ̀ àdáni mọ́ṣáṣí. Mọ́ṣáṣí yẹn, ó fèsì ilé ẹ̀ báyìí ní ẹmu bílé àwọn ilé alágbo yẹn bó ṣe máa ní kólóbó, bó ṣe jáde láago 4 àbáago 5 tó máa kọ́ pèrún àkọ́kọ́ yẹn, bọ́n ṣe dá bàbá ìyá mi mú nìyẹn. Àwọn ìyá mi ti wá wá wá, gbà tó di lálẹ́, ṣẹ̀ṣẹ̀ wá ránṣẹ́ sílé pé ó ti wà ní lédì, wọ́n ti fi dá pẹ̀nà. Mo ní, "Akínlẹ̀, bàbá bàbá mi, òun ló mú eégún wọrẹ́ mọ́. Mi ìṣọmọ àtọ̀húnrìn wa o." So kà má fọ̀rọ̀ gùn ṣá, àsọ̀rọ̀ yẹn jọ̀nà lọ́hùn. Ṣùgbọ́n àwọn pípì yìí kọ́, wọn ò jáwọ́. Ṣé wá rí ojú yìí gbé tó kú yẹn, àwọn karambà nìyí, àwọn ni wọ́n gbé ìwọ̀ fún jẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún.
Olójú ìgbé yín wà.
Ojú ìgbé wà ní South Carolina. Àwọn ni wọ́n gbé ìwọ̀ fún jẹ. Ṣẹlẹ̀ ọmọkùnrin yẹn, kọ́lọ́n kó fọ̀rùn kẹ, tó bá ti jáde báyìí, tó bá ti ń bọ̀ báyìí, kò sí òrìṣà tẹ ní tí ò ní. A lọ sí di Ògún, ajúbà. A lọ sí di Ọya, ajúbà. A lọ sí di Ṣàngó. Ní South Carolina, Yorùbá náà ń sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ṣe wọn pé kò sí bọ́n ṣe lè sọ, àwọn yẹn máa lọ ajúbà gbogbo ẹ̀. Àwọn yẹn náà máa tẹ̀, wọ́n máa sọ pé ìbá ṣẹ, ìbá ṣẹ. Ìran máa ń dùn wò ń bẹ̀. Ẹ wá máa wò pé nǹkan táwa ò tá a gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, òun làwọn yìí gbé gẹ̀gẹ̀gẹ̀ yìí. Á wá ṣe àjókòó sáàrin yín. Nígbà tí wọ́n fi Àlùmọ́rúfù àti ọ̀rẹ́ mi ẹjọba àmì tí wọ́n fi joyè jáde, wọ́n fi oyè lọ̀ mí mọ́. Agbẹ́rẹ́ mi lókun dì, mo mọ ibi tí mo ti ń bọ̀, ẹ má wọrí pẹ̀lẹ́ mi, ẹ̀yin àṣẹ èmi á bá yín débẹ̀. Wọ́n ṣètò ìyẹn tán. Kò pẹ́ náà ní Akilẹ̀ ní ibẹ̀ làwọn ti lọ́wọ́ pèbí. Ìgbà tí mo bẹ̀ sí ń challenge wọn, mo wá gbé lọ, mo lè lọ́wọ́ pèbí. Mo ní ìjọ ọmọ iye tó ń ṣe, ọmọ iye oṣù tó ń ṣe ń pèbí, tó bá yẹ pé àwọn tó ń ba nǹkan jẹ́. Ó ní Ifá ló ní káwọn ṣe jọ́ 3 káwọn jáde. Mo ní ẹ ṣe jọ́ 3 ní pèbí. Ó ní Ifá ló ní káwọn ṣe jọ́ 3 káwọn jáde. Mo wá ní ẹ ṣe jọ́ 3 ẹ jáde. Mo ní ẹ ń ba nǹkan jẹ́ o. Nígbà tí ọmọkùnrin yẹn wá kú tí mo ṣe interview, mo ní ẹ̀yin lẹ fi tí yín lọ kó ba, torí àwọn alálẹ̀ tó ń dún kí láàárọ̀ tó bá fẹ́ jáde yẹn, àwọn alálẹ̀ ò dàbí àwọn ọmọdé wùrù tó ń bá sọ fún ẹ pé àwọn dúró tiẹ̀, wọ́n dúró tiẹ̀ nìyẹn, wọn ò ní padà lẹ́yìn ẹ. Wọ́n ní kíní kò kí ń jẹun ẹni kó tún padà lẹ́yìn ẹni. Nígbà tẹ́ lọ síbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ pèbí, ọmọkùnrin tó ti ń ṣe dáadáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọlọ́mọdé kárí ogun èdì, bí àbúrò ẹni bí ẹ̀gbọ́n ẹni náà níjà ṣẹlẹ̀ láàrin wọn, ìyẹn gun lọ́bẹ̀. Bí ọmọ yẹn ṣe kú nìyẹn, ọba ojú ìgbé yẹn. Bàbá ẹ̀ ló kúrò ní, ṣé Ifẹ̀ náà ló ti kúrò ní àbí Ọ̀yọ́, ló lọ tẹlẹ̀ dó ní South Carolina. So ìgbà tí bàbá yẹn kú lòun padà lòun wọ orí throne yẹn.
Ẹ̀dùn wọ́n gún kábíyèsí lọ́bẹ̀ pa.
Wọ́n gun ojú yìí gbé. Ó wá síbí. The guy came to Nigeria. Mo fojú ara mi rí, mo ìgbà yẹn là ń sọ̀rọ̀ tó yìí náà. Mo pàdé lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Ǹjẹ́ yẹn náà mo sọ̀rọ̀, mo sọ fún ọ pé I was with him for 5 days nígbà táwọn ọ̀rẹ́ mi lọ jẹ oyè ńbẹ̀. Mo wá sọ fún mo níṣẹ́ tí nǹkan tẹ ṣe tẹ̀sí nǹkan tẹ dálẹ̀. Mo ní àwọn alẹ́lẹ̀ Wọn ò fẹ́ báyìí báyìí, wọn ò dàbí àwọn máa dá lóhun tá a máa ń dá èèyàn. Nígbà tí ẹ lọ síbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ pèbí pátápátá ẹ̀, mo mọ̀ pé ẹ̀ fún ọ̀bẹ ní 2000. Nígbà tí ẹ gbé wá sí New York, tó wá jókòó láàrin yín, tó ní ẹnìkan pera ẹ̀ ní queen ẹ̀ àṣà ìbílẹ̀ àbí kí ló ń pera ẹ̀, tí ẹ náà yín fight mi, tí àwọn kinní burúkú yẹn bá ń bọ̀ ńbẹ̀, tó máa wá dá adé, mi ò ní jókòó sí ibi tó máa dé adé sí. Tí mi ò bá rí sí pé bá pé mo rí ọba kan láti ilẹ̀ Yorùbá, mo ní fún wọn kí n débẹ̀, kí n rí ọba kan láti ilẹ̀ Yorùbá kó jókòó tì wọ́n, máa pe ọba yẹn. Ó dẹ̀ ní nǹkan tí máa bèrè lọ́wọ́ ọba yẹn pé ṣé ó yẹ kẹ́yìn tún jókòó sí wọn láàrin? Ẹ̀ ń bá àṣà àti ìṣe wa, ẹ̀ ń bàjẹ́. Ẹ̀yìn yẹn tó ti lọ bá wọn lọ ṣe nǹkan yẹn ní New York ló fi padà sí South Carolina, kò pẹ́ ẹ̀ náà ní incident yẹn ṣẹlẹ̀. Mo wá ní Akilẹ̀ tó mo wá bá sọ̀rọ̀, mo ní iṣẹ́ tí nǹkan tẹ́ dálẹ̀, ẹ ti jẹ́ kí èdì kó wọ nílé àwọn ẹlẹ́ni. Mo ní èdì ló dì wọ́n, àgbẹ̀ pọ́n jà ń bẹ̀rẹ̀. Ẹ̀yìn ìgbà tẹ́lẹ̀ bẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ pèbí òun ní ìjà ṣẹlẹ̀ ń bẹ̀ tó di pé wọ́n gúnra wọn lọ́bẹ̀ tí bọ̀bọ́ yẹn fi kú. Bọ̀bọ́ yẹn wà lẹ́wọ̀n sí wọn. Ọgbọ́n tí wọ́n wá dá, wọ́n wá lọ sá sí wọn lábẹ́. So wọ́n á lè máa sọ pé àwọn ni pé òun ló fi àwọn jẹ ọba. Kí Ọlọ́run fọ̀run kẹ́ bàbá láàfin.
Ọba Lámídì.
Ọba Lámídì, bàbá Adéyẹmí, ọmọ Bírónkẹ́. Ṣẹ́rí bàbá yẹn, Allahu Akbar, mi ì fẹ́ máa sọ̀rọ̀ bàbá yẹn. Àwùjalẹ̀, Síjúadé, ẹ̀yin ọba tó kù, ẹ má bínú, a lè rú àwọn bàbá yẹn mọ́.
Àwọn ọba wo lẹ ẹ dárúkọ àwọn ọba tẹ́ ń sọ yẹn?
Adéyẹmí Aláàfin ọmọ Ìbírónkẹ́, kú bàbá yèyé, Síjúadé Ọ̀ọ̀ni tàná àti Àwùjalẹ̀, ọba Síkírù, a lè rú àwọn ọba yẹn mọ́. Ṣùgbọ́n nǹkan tẹ́mi mọ̀ táwọn pípì táwọn mẹ́rẹ̀ẹ̀ta yìí ṣe, èmi ò rí ọba tó lè ṣerú ẹ̀. Ó pọ̀ jù, maturity pọ̀. Ṣùgbọ́n ṣe rí ibì kan wà tí ẹ pé téèyàn bá jagun yẹn títí, ah, mi ò lè step on this stone. Àwọn ọba mẹ́rẹ̀ẹ̀ta tí mo sọ yẹn, àwọn òkè àwọn mi wá o. Ọ̀rọ̀ pé mi ò lè step on stone nǹkan ò lè ṣẹlẹ̀. Wọ́n á sọ fún ẹ pé ibi táwọn máa kú sí làwọn dé yìí. Àwọn òǹṣọ́ lọ́dún 8. Ibi tí mò ń lọ nìyẹn. Politician kan lọ sọ́dọ̀ wọn kó sọ pé òun fẹ́ control wọn láéláé. Mo sì ń béèrè lọ́wọ́ kábíyèsí kan lánàá, why ṣe bí a mọ̀ yín pé ẹ̀yin ọba, bí Olúwo ṣe ń ṣe tiẹ̀ tó ṣe gánran ẹ̀ tó, ó gbà mí lẹ́nu torí mo ti sọ̀rọ̀ sí rí. Ó sọ̀rọ̀ kan jọ́ kan, ó ní àwa ni ọba, àwa ni ìjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a ti ń ṣèjọba kí àwọn olóṣèlú tó dé. Lára nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe nìyẹn tó kù díẹ̀ káàtó. Ó jẹ́ kémi gan fúnra máa mọ̀ yín pé èèyàn ò ní da títí títí tí láyé yìí kó má kù síbì kan. Nǹkan tó ṣẹlẹ̀ níjẹ̀bú yẹn náà, mo ṣe tún gbọ́ ni pé bàbá Awólọ́wọ̀ lọ́wọ́ nú ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ ń Jẹ̀bú?
Ẹ ṣeun. Nígbà tí wọ́n sọ yí pé wọ́n dá Ifá ńjọ́ náà lọ́hùn, kì í ṣe Síkírù gangan ní Fámú.
Ah.
Bẹ́ẹ̀ ni, ìtọ́pọ̀.
Ọ̀gbágbá.
Kì í ṣe Àwùjalẹ̀ gangan ní, kì í ṣe ọba Síkírù gangan ní Fámú. Ẹ̀gbọ́n bàbá ẹ̀ ní Fámú, bàbá ni bàbá yẹn.
Ah.
Bẹ́ẹ̀ ni, bàbá ni bàbá yẹn, òun ní Fámú. Nígbà tí Fámú ṣe mọ̀ pé láyé ìgbà yẹn 60 kó má tiẹ̀ ní aṣọ, wọ́n máa jù síbẹ̀ ni. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá máa rí àrà látọwọ́ Ọlọ́run ọba Lódùmarè. Wọ́n ní bàbá Awólọ́wọ̀, wọ́n wá sọ fún bàbá Awólọ́wọ̀ pé àti bá débì kan, ẹni tí Fámú ó máa lọ́wọ́ pé bí wọ́n ní bàbá Awólọ́wọ̀ wá sọ wípé ṣé ó kàwé? Wọ́n wá sọ fún bàbá Awólọ́wọ̀ pé kò kàwé. À, ẹ sì máa lọ mú ẹni tí ò kàwé, ẹni tó kàwé ní kẹ́ lọ mú. Wọ́n bá stop bàbá yẹn. Ní ìmọ̀ bàbá náà rí o, torí wọn tí bí wa náà ń gbà yẹn náà. Wọ́n ní bàbá yẹn wá pé bàbá Síkírù Àwùjalẹ̀ wípé kò ní kí Síkírù máa bọ̀ nílé. Nígbà tó di pé kìnìún yẹn fẹ́ kúrò nídìílé àwọn, ẹ wo nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe. Orí social media ni bàbá yẹn ti wá sọ̀rọ̀. Bàbá yẹn dárúkọ ara ẹ̀ tó sọ ìtàn yìí. Ó sọ ibi tó ń gbé Ìjẹ̀bú Òde gan, pé ẹni tó bá ní kò rí bẹ́ẹ̀ kán wá bá wọn. Bọ́n ṣe lọ ránṣẹ́ pé Síkírù nìyẹn láti ìlú òyìnbó kó máa bọ̀ nílé. Mo wá àgọ́ bàbá yẹn pé kí n béèrè pé ṣé ńgbà tí Àwùjalẹ̀ délé, ìjọ ń dáfáwò? Because ńgbà yẹn a mọ̀ yín pé tí wọ́n bá ti dáfá, tíbi tí wọ́n bá ti kọ́ tó ṣe náà máa ń ṣe, wọn ò dẹ̀ kí ń kábàámọ̀, kì í ṣèsìn owó dẹ̀ ló ń pè ní fáǹsìn. Bàbá yẹn wá parí ọ̀rọ̀ yẹn síbì kan. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gba oore olóore fún ẹlòmíì, ó ní ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Ó ní ẹ̀rí pé ńgbà yẹn náà Awólọ́wọ̀ gbégbá president, ó ní wọ́n dẹ̀ gba orí títí ẹ̀ lọ́wọ́ ẹ̀. Àyà mi já gbì. Ó ní kò débẹ̀. Ó ní ìjọ yẹn, ó ní nǹkan tó ń pè ní ìsọ̀ yìí sì wà láyé. Ó ní tó bá rí ìwé sí ni bàbá Awólọ́wọ̀ pàṣẹ pé ókè, ṣé kò kàwé, ẹ jẹ́ kó sáré lọ ṣe oṣù kan àbí oṣù 2 ní school, Káwọn wá kán wá kó ìsọ̀yìnbó bàbá yẹn. Ó ní táwọn máa fi lóṣù kó sóṣù 2, ó ní bàbá yẹn abẹ́rẹ́ ń sọ ìbò ọ̀pẹ rẹ̀. Ó ní wàá tún gba tíṣà fún. Ó ní ṣùgbọ́n wọ́n condemn bàbá yẹn, wọ́n gba orí ẹ̀, wọ́n gbé fẹ́lẹ́ lẹ́ni. Ẹ wá wo ibi tọ́rọ̀ yẹn gbẹ̀yìn sí, bẹ́ẹ̀ kì í ṣe ibi tá a lè lọ. Ṣùgbọ́n ká tó dúpẹ́ lọ́wọ́ Síkírù náà, torí ó ṣe nǹkan kan tí mo sọ pé àlè rí àwọn bàbá yẹn. Àrà tí bàbá Síkírù dá, Àwùjalẹ̀ tó dá láyé Abacha àti Díyà, èmi ò rí ọba tó lè ṣerú ẹ̀ o. Ẹ wo àrà tó dáńgbà yẹn, òun ní òjò kan pa Díyà. Mustapha gan gbé fún, ó sọ fún Díyà, ó ní ìwọ̀nba tó wà lára ẹ lòdì jẹ́ kan pa ẹ́ dànù. Nígbà tó lọ wò ó, ó dẹ̀ ń sọ fún Abacha yìí pé igbá ni wọ́n ń pa o, ẹnìkan kì í pa o, ẹni tó bá ní kọ́ mọ òun kó ń tàn máa ṣáájú ẹ̀ kú. Wọn ló dẹ̀ dìde, ó lọ sí ibi tí wọ́n ti Díyà mọ́. Bá ṣe gbọ́, wọ́n ní ó sọ̀rọ̀ sí Díyà, Díyà dẹ̀ ń wa okun ẹ̀mí, ó dẹ̀ ń wa ẹ̀mí, ó sọ̀rọ̀ sí pé ó kọ́ ilé, ó kọ́ sẹ́gbẹ̀ẹ́ títì, àmọ̀gbà tó ń wọlé, àmọ̀gbà tó ń jáde. Ẹ̀mẹ́ta ni Díyà ló escape bomb, torí mo tún ní àbúrò ẹ̀ tó wà lọ́dọ̀ wa lọ́hùn tí mo mọ̀ wọ́n dáadáa, tàjọ máa ń sọ̀rọ̀. Àkọ́kọ́, àbúrò ẹ̀ ní àwọn jọ jẹun tán ni, òun ti lọ sí ọ́fíìsì, gbúrú tó bọ́lẹ̀ báyìí, mọ́tò tí wọ́n dẹ bọ́ǹbù sí ló wà láàrin méjì. Díyà dẹ̀ kọjá lára ẹ̀, ó lọ wọ ẹ̀ tó wà níwájú, tó máa start yẹn báyìí, bọ́ǹbù dáhùn ni. Ìkejì tí mo rántí, wọ́n ló wá sèkó, wọ́n wá ṣe meeting, plane tó yẹ kó wọ̀, bó ṣe wọnú terminal báyìí, ńṣe ni iṣẹ́ àwọn bàbá wa dáhùn lára ẹ̀, ló bá di pé kò lè wọnú plane láti lọ toilet. So tí toilet lọ toilet, ló bá pàṣẹ fún wọn, ló bá ní kí plane máa lọ. Plane ò tí ì di Agége tí plane ti blow. Bàbá Àwùjalẹ̀ wá fi gbogbo yẹn sọ̀rọ̀ sí. Ó wá padà dé, wọ́n ní bó ṣe ń bọ̀ gàràgàrà, kò sí sùúrù àwọn ọba yẹn mọ́sìn Katsina tí bó ṣe ń bọ̀ gàràgàrà báyìí, níbi tí nǹkan táwọn bàbá tó ti ń dáhùn, bó ṣe ń bọ̀ gàràgàrà, wọ́n ti lọ gbé àpò ṣaka, wọ́n ti gbé sí ẹ̀gbẹ́ ibi tó máa jókòó sí. Wọ́n ní ẹsẹ̀ tó mú wọlé báyìí gbàm báyìí lákọ̀ọ́kọ́, ló bá kọjú sí Abacha. Òun wá ta Díyà ń bì, mo wá gba Díyà lọ́wọ́ ẹni bí èèyàn bá ní kọ́ mọ òun kó tó máa ṣáájú ẹ̀kú. Wọ́n Mustapha, èmi ló lọ gbówó fún mi, wá ta Díyà ń bì, ẹ gbówó yín o. Kò wọlé mọ́, ẹsẹ̀ kan ló mú wọlé, ó mú ẹsẹ̀ yẹn padà. Bàbá yẹn dẹ̀ yí sí padà. Ibi tó gbà lọ sí airport nìyẹn. Wọ́n ní bó dẹ̀ ṣe díjẹ́ bóde, wọ́n wá ní gbogbo nǹkan ìbílẹ̀ tó bá ní pátápátá kan gbé jáde láti ọkùn wọn wá lójú ìdúgbò gbogbo alámọ̀ agbára tọ́lọ́run fún wọn bẹ̀, wọ́n dá àrà gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Abacha. Àìmọye nǹkan tí bàbá yẹn náà tún ṣe o, ṣùgbọ́n èyí tó ṣe tó jẹ́ ẹ̀mí lójú for him láti máa kojú Abacha, ta ló lè wojú ẹ̀ ńgbà yẹn? Ta ló fẹ́ gbójú nínú ẹkùn ara nìyẹn? Tí bàbá láàfin, ìkan àfẹnubí lèmi ẹ̀ ní àwọn ọmọ ẹ̀. Tí n bá pe bàbá nígbà tí bàbá wà láti, tí n bá pè wọ́n, tí bàbá wà láàrin èrò, bàbá gbé aago mi, á gbé fún wa ní ẹ̀sọ́ fún yín, ń pè padà níbi tí Ọlọ́run mú closeness yẹn dé láàrin mi àti wọn. Bàbá fẹ́ travel, Àjùmọ̀bí wá ń sọ fún bàbá wípé kò lè lọ.
Having spent so much to build beautiful edifice, the next thing to put is quality imported furniture that give you nothing but class, comfort, and luxury that you demand so much. Take a look at this sofa. It's known as Turkish sofa. Look at the dining over there. Check out the ecstasy. Check out the finishing. This is made with nothing but mahogany wood that lasts not less than 10 years. It cannot be affected by termite. In fact, it is fire resistant. Look at this sofa, made in UK. Look at the storage. This is very comfy. Look at it, it's bouncing. And when you sit, it sinks in. Oh, check this out. This is what we call royal furniture. The royal furniture is what is in town now. When you put this in your home, it gives you that feeling of luxury. We are located at opposite Zenith Bank, Isale Igbein. Distance is no barrier. Our phone number is 0806 259 1058. To love Fimi Interior Furniture is to love top-notch imported quality furniture.
Àjùmọ̀bí wá sọ fún bàbá wípé kò lè lọ, ó ní láti wá gbàṣẹ. Àyà wa kó Àjùmọ̀bí, ó rán mínísítà, kò rán wá chairman local government o, mínísítà ìyẹn náà wá. Àyà wa kò yẹn náà wá sọ fún bàbá. Bàbá dẹ̀ ní sáà tó máa ń fún àwọn tó máa ń wà nínú ààfin bẹ̀. Bí ẹ̀ ṣe ń jáde báyìí, àna pàǹtùrà wọ́n nà án. Bàbá yìí wá ń sọ fún Àjùmọ̀bí náà pé ìgbà tóun ti ń ṣe iṣẹ́, ìwọ sì wà ní secondary school, tóun ti ń gun Volkswagen, tóun ti ń gbowó oṣù, òun wá fẹ́ travel, òun wá sọ pé kó má travel. Àjùmọ̀bí padà wá sínú ààfin náà, ó wá bẹ̀ bàbá.
Kan sì sọ̀rọ̀ bàbá náà lánàá gbàtí mo dárọ̀ ẹ̀ lẹ̀ tán ní èèyàn kan yájú sí ẹ̀ràn tí ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ fún Bọ̀dé George pé kí ni wí máa gbó bá wọn. Wọn ní bàbá sọ̀rọ̀ ẹ̀ fẹ́yàn kan kó tó ti kú wọn ló ń yàgbẹ́ ni àlàlà náà lọ́ba kan sì ń sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n wá gbé ọba yẹn lọ sọ́dọ̀ bàbá láàfin kí bàbá láàfin tó foríjì ọba tó àwọn ọba wo ló tó wá nírú àṣẹ báyẹn lẹ́nu. Kẹmọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ. O ò ní déwájú Síjú Adé kó sọ pé wọ gómìnà, ìbẹ̀rù ni kì í jẹ́ kó tọwọ́ bojú ni, ìbẹ̀rù yẹn wà bẹ́ẹ̀. Ṣe wá rí nǹkan tọ́rọ̀ yẹn fi ń dùn mí pé tó bá yẹ pé àwọn bàbá mẹ́ẹ̀ta yìí sì wà ń bẹ̀ ni, especially èyí tó pera ẹ̀ ní ọmọ Ìjẹ̀bú Òde yẹn tó ń pera ẹ̀ ní ọba Dálàsì, mo mọ̀ pé kò ní ó ti ń ṣe torí mo bí mo ní mo mọ̀ pé bàbá Àwùjalẹ̀ ò mọ nǹkan tó ń ṣe yìí. Ó wá dá mi lóhùn jọ́nà lóhùn olórúkọ tó bá ń wẹni là ń jẹ́ lẹ́yìn odi. Mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá yẹ pé orúkọ tó bá wẹni là ń jẹ́ lẹ́yìn odi, ìyẹn ò ní ṣe pé kó máa dé adé. Mo ní gbogbo cultural tó ń promote, our culture tó ń promote, ó ti pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn, ó ti bàjẹ́. Mo ní mo dẹ̀ mọ̀ pé jọ́ tí bàbá Àwùjalẹ̀ bá gbọ́, kó má yẹ pé jọ́ yẹn ló máa wọ Ìjẹ̀bú-Òde gbẹ̀yìn, torí pé òṣèmọ̀wé mo sì ń lọ sọ́dọ̀ wọn. Wọ́n ṣerú ẹ̀ ní Maryland tí mo ti wá ní Amẹ́ríkà. Bàbá kan lọ́hùn wọ́n ṣe dídí sí ni bàbá yẹn gbé òun dóní, òun náà bẹ̀rẹ̀ sí fáwọn yẹn joyè, ló bá lóun fẹ́ di ọba lọ́hùn ní Washington DC, ló bá gbé sí bàbá Òṣèmọ̀wé létí. Báwo ló ń ṣe lè rí? Wọ́n ní bàbá pátí tá à ń lọ lọ́la ó ń bọ̀ ń bẹ̀. Wọ́n ní bàbá wa ní bó bá ṣe ń wọlé ẹ má jẹ́ jókòó. Ẹ̀dẹ̀ mọ́ àwọn ọmọ Yorùbá àmọ́ bó ṣe máa ń ṣe kí bí wọ́n bá ṣe ń bọ̀ lóòótọ́ gbúrú wọn, bàbá ó ti dé, ẹ̀yà máa ń bọ̀. Wọ́n lù náà bá lọ gbúrú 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 ló déwájú Òṣèmọ̀wé lónàá tán. Bàbá òjò dìde, bàbá ó béèrè ìdílé ìyá ẹ̀ lóńdó, ó béèrè ìdílé bàbá ẹ̀, ó wá béèrè orúkọ ẹ̀. Ó wá ní mo gbọ́ pé wọ́n ló fẹ́ fi ra ìjọba, tó bá ti ṣe má wàá sóńdó mọ́ o, nìkan bẹ́ẹ̀ bu yẹ̀pẹ̀ Òǹdó kán bù ránṣẹ́, tó bá wá sóńdó nǹkan tó díẹ̀ bá dẹ̀ rí àwọn ọba nìyẹn. Táwọn ọba kan ń parọ́ pé Ọ̀jájá ló rán wọn wá. Ṣe mọ̀ pé bàbá yẹn, bàbá tí mo sọ yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo kábílẹ̀ tó yàn ó di sọ́fẹ̀ ni wọ́n nígbà tó ti ń pè wọ́n. Èwo wá ní kí àwọn ọba wa kan wá dákẹ́. Ọba kan ní Ṣàgámù nígbà tí torí mo bá Alápòmù sọ̀rọ̀, Alápòmù pé ọba yẹn, ó ní ọba yẹn wá sọ yìí pé ha, pé táwọn ọba kára mọ́rọ̀ yìí, táwọn bá lọ sílùú òyìnbó, ṣé àwọn máa jà wọn pípì lójúmọ́? Bí mo ṣe gbọ́ ẹ̀ báyìí, mo ní Alápòmù, mo ní ẹlẹ́pẹ̀ ó nàkì ẹ̀, ó lọ́lẹ́pẹ̀ náà, mo ní nàkì ẹ̀. Mo ní àwọn tó jẹ́ pé omi inú wọn ó ti jẹ bọ́gà, orí ẹ̀ ti dàrú, omi ò ní wọn kò wá gbọ́ lọ́wọ́ yín háyídán yìí. Mo ní ó ráìtì, kò sí nǹkan tó ń bá bọ̀ yìí, tí ẹ̀ bá tètè bá bẹ́ ṣe máa stop ẹ̀, tẹ́ bá wá sílùú ẹ̀ ní jẹun lójúmọ́, wọ́n máa ní kí ni ṣùgbọ́n àwọn náà lọ́ba, àwọn náà dẹ̀ lọ́ba ń bí. Èyí tó wà ní France kan náà, àwọn nìkan wà bẹ́ẹ̀ tó yìn pẹ́lẹ́ lọ́ba. Alápòmù tí mo sọ yẹn, Ọlọ́run ló yọ bàbá yẹn, wọn bá róòpù ẹ̀yìn.
Kí ló ṣẹlẹ̀ ní France yẹn?
Ṣe ní nǹkan tí wọ́n dọ́wọ́ pẹ̀lú yẹn, èèyàn lè ṣe l'Amẹ́ríkà o. Mo rò pé ẹni yẹn ti ń sọ bó ṣe wọlé rẹ́sàtì kan báyìí, àwọn méjì báwọn méjì yẹn ṣe wọlé tẹ̀lé nìyẹn. Ẹ ilẹ̀kẹ̀ tó kó sọ́rùn, wọ́n bọ́ ilẹ̀kẹ̀ yẹn, wọ́n fi nà án. Adé tó dé sórí, wọ́n gbà lórí, wọ́n fi nà án lórí. Irukẹrẹ gbọ́n nǹkan tó bẹ̀rẹ̀ wọ́n fi nà án, wọ́n fi irukẹrẹ nà án, wọ́n tún mú ọ̀pá yẹn, wọ́n fi nà án. Táwọn bá tún rí ẹ tó bá tún ṣe bẹ́ẹ̀ pé èyí táwọn ṣe fún ẹ yìí kékeré ni. Nígbà tí wọ́n wá lọ, wọ́n wá sọ fún ọ̀rẹ́ mi àlùmọ́rù, mo ní ààrẹ, mo ní nǹkan tí àwọn pípì náwó yìí, wọn ò bí wá dáká ṣe bí ẹ̀ ń bí o. Tó bá ṣe l'Amẹ́ríkà wà báyìí mi tí ò fẹ́ o. Tó bá lọ press charge pẹ́rẹ́ tó ń tọ́wọ́n bá lọ sẹ́wọ̀n díẹ̀ ló máa kó ìjọ létí ni pé kíyàn rí wọn kó sọ̀rọ̀ sí wọn. Mo ní àwọn ilé ètò láyà ní France wọn yìí o, àbí òfin òdì wọn lọ́hùn ni, torí pé ibi táwa ń gbé yẹn, o ò lè gbọ́ sókè kó lu yàn. Tó bá lù, tó bá press charge pẹ́rẹ́, you are in big trouble. Tó bá parọ́ pé òòlù, tó bá di ṣe fingerprint, wọ́n máa rí nǹkan tó ń wá àfikọ́wọ́ ẹ̀ má kan lára yẹn lèmi ṣe máa ń pè wọ́n lájẹ́. So but still yet náà, bọ̀bọ́ yẹn ò stop o. Mo wá rí ní yíyà kan, ó wá sílé, ó múra bá ọba. Mo wá pè sísà mi, ó lọ sọ́dọ̀ brother wa kan tó ń pè ní Efele. Mo wá ní wáì tí Efele fi gbà láàyè. Efele kan náà mo rí lórí Facebook báyìí ni tó ń ya fọ́tò. Múra bọ́ba ní ó tẹ̀ tó jáde, tó tún mú ọ̀rùka tó kó gbogbo ẹ̀ tó wọ́n tẹ̀ ya fọ́tò. Tó bá yẹ pé mi ni mi ní jẹ́ kó wá sọ́dọ̀ mi. Níbo ló ti wá France? Ọba bo ni ẹ́? Why are we encourage this? Ibi tí mò ń lọ nìyẹn. À ń bà nǹkan jẹ́ ni. Láyé àwọn bàbá wa, wọn ò Mo sọ fún Alápòmù, mo sọ fún Àkámọ́, mo tún sọ fún ọba kan náà, mo ní gbogbo kan táwọn people yìí ń dánwò láyé àwọn bàbá wọn ò bí wọn dá. Ṣé àwọn bàbá tó máa wo nítorí máa ní ẹ́ẹ̀ olóògbúrú ni wọ́n á dẹ̀ ṣẹ́jú pẹ́rẹ́ tí ẹ bá ẹ fún mi ní 1 second kí n ṣàlàyé nǹkan kan tí ọ̀rọ̀ mi yẹn bá gbọ́ kí ni kó má bínú. Nígbà tí mo wà ní primary school, àwa ní janitor school. Tàwa ti ṣe tán, àgbé bọ́ọ̀lù, àmà gbá set bá ṣe máa ń ṣe. Bàbá yìí wá mú ọmọ ẹ̀, tó mú ọ̀rẹ́ wa tó wá mú, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ọ̀rẹ́ wa kan, wá bẹ̀rẹ̀ sí bú bàbá yẹn. Bàbá yẹn wá wojú ẹ̀ báyìí. The next ìṣá láàrin òun kò bí alẹ́ ju 3 seconds, a kàn ní pé ọ̀rẹ́ wa lè sọ̀rọ̀ mọ́ ni. A dẹ̀ ń porúkọ ẹ̀, lágbájá lágbájá, kò lè sọ̀rọ̀ mọ́. Bá ṣe sábẹ́ sí ti gbogbo ilẹ̀kùn tó kù nìyẹn. Ìyá ẹ̀dẹ̀ rí, ọtí ló ń tà. Bá ṣe kì mọ́lẹ̀ nìyẹn. Àgbé bọ́ọ̀lù wa, ẹ̀mọ̀ ọmọ primary school. Bá ṣe délé, màmá, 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 èmi mo bẹ jù láàrin wọn. Màmá, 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 kí ìṣẹ̀lẹ̀, kí ìdè, kí mi ṣe wọn ẹ, kí ló ń ṣe wá? Sùkọ́ mi ẹ lè sọ̀rọ̀ mọ́. Ẹ fara yín balẹ̀ o. Àwọn bàbá yẹn, ẹ fara yín balẹ̀, ẹ súnmọ́ wa. A bá súnmọ́ wọn, wọ́n wá bẹ̀ sí pé ọlọ́gbẹ́ni, wọ́n ní pé kò lè sọ̀rọ̀ mọ́. Àwọn bàbá yẹn bá mú ọtí tó ń mu, wọ́n de, wọ́n á bọ́ sẹ́, wọ́n ti ọtí yẹn sẹ́gbẹ̀ẹ́. Ìyá ti bẹ̀rẹ̀ sí ní yíra, ti bẹ̀rẹ̀ sí sùúrù. Ńbo lẹ́wà? Àní àwà ní school. Kí lẹ̀ ń ṣe? À ń gba bọ́ọ̀lù, bọ́ọ̀lù à ń gbá lẹ́yìn ibẹ̀ gbé ń gba bọ́ọ̀lù yẹn léèwà bá wọn níbẹ̀. Ẹ máa wọn bàbá yìí, wọ́n ní ibi tá a ti ń gbá bọ́ọ̀lù, ta ló wá bá wa ń bẹ̀? Èmi bá náwó sókè. Ẹ bàbá kan ìwà bá ní níbẹ̀ kó mú bóun gbé, mú bóun gbé. Ilé ẹ̀jìnà sílé bá mi, ilé òjìnà sílé bàbá mi. Ó mú náà wà rẹ̀ ní ìwé yẹn kí ọ̀gbẹ́ni yẹn, mi fẹ́ máa dárúkọ ẹ̀, kó ń ṣe. Èmi wá dáhùn ṣó mú rẹ́rìn kó fún bàbá yẹn sí ẹ̀yẹ. Yéṣu kàn mí farabalẹ̀ wọ́n ibi ilé balẹ̀ òǹgbẹ mi, ibi ilé bá mi òǹgbẹ níta bá ó yá níṣó. Ó di rẹ rẹ láti Ẹ̀pẹ̀ across. Wọ́n débẹ̀. Nígbà tó ń délé yẹn, ẹ̀rọ dúró ta o, káwa dúró síta. Ẹ̀mùkọ́ ọmọdé àmàṣàbẹ̀bẹ̀ lúbẹ̀, àwọn bíi mẹ́ta lẹ́bàá lọ yọjú lójú window. Àwọn bàbá yẹn kanlẹ̀kùn bọ́n ṣe máa ń kàn. Bàbá yẹn dá wọn lóhùn. Nígbà tó ń wọlé, ká máa dúpẹ́ fọlọ́ tó bá yẹ pé ọ̀tún máa sọ tí etí ọ̀tá wa máa di bá ṣe máa lọ máa gbọ́ nǹkan tó ń sọ nìyẹn. Èkíní ju ohùn fún bàbá yẹn, ó sọ̀rọ̀ ilẹ̀ fún bàbá yẹn, dáhùn. Èkejì mú tiẹ̀ fún gbàgà, bàbá yẹn dáhùn. Bàbá tó kọ́kọ́ jù fún yẹn wá fún ní kẹta gbàgà, bàbá yẹn wá dáhùn. Bàbá yẹn wá ní ẹ máa kọ́ ọmọ wọn kí n ṣe òun kó fún náà rí mi kó fún mi ṣe ẹ̀yẹ kí ṣe kí máa kọ́ ọmọ wọn. Ìyá jẹmọ abiyẹmọ, ó kàn ń róòlù nílẹ̀ ní tó kàn ń sunkún. Àwọn yẹ kó àti sọ́ọ̀fù kó dédé kó mú sùn má ké mọ́ àti débẹ̀ àmà gbóyànjú ọ̀rọ̀ lọ́rọ̀ kan ṣá. Ẹ wọ́n sọ lọ sọ́bọ̀jà, ẹ máa mú lọ lé kó lálá epo, kọ́ máa mú lọ lé kó lọ lá epo. Bàbá yẹn wá dáhùn pé ó tún wá ju òun fún bàbá yẹn again pé kò lọlé lọ lá epo. Ibi tí mo ti láre ojú ní làwọn ti ń yọjú o. Bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ wá dìde, ó wá lọ ṣe nǹkan tó yẹ kó ṣe, ó wá fún lẹ́kùn yẹn lá bí a náà ìlè débi lẹ̀kùn síbi ẹnu géètì yẹn. Bọ́dà mi yẹn sọ̀rọ̀ east town tí bá ti sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé ayé àwọn bàbá wa ní àwọn karambà ní ìṣe nǹkan tó ń ṣe, wọ́n á ti bára wọn níbi tí wọ́n fẹ́. Àwọn bàbá yẹn ò gba nonsense ìgbà tó wà láyé. Nǹkan tó bá bè lọ́wọ́ wọn náà máa fún ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ níjẹ̀bọ́dé yẹn nígbà tó ń ṣe Àwùjalẹ̀, tó bá jẹ́ pé láyé àwọn bàbá wa ni wọ́n á mọ̀ pé àwọn kò wàhálà. Irú àáfà tó jáde yẹn, èmi ni mo wẹ̀, èmi ni mo wọ́ra fún, èmi mo ṣe bá fún yẹn. Ah, ó wà nínú Quran tí èmi àti ìjọ kí mùsùlùmí ni mí, mi ń ṣe kí má kí wákàtí 5 fi kíláì fún sáárì fi tí wọ́n ṣe fún wọn. Kí ló lọ ṣe ń bẹ̀? Ẹjá sòtọ́ ọ̀rọ̀. Tó bá kọ́ láyé àwọn bàbá ni, òun á yọ àrá sán ẹni orí yóò di lé ni láyé àwọn bàbá yẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá ọ̀rọ̀ ọ̀rẹ́ mi Àlùmọ́rùfù á ní kábíyèsí màá nìyẹn, á ní gbogbo kíyàn òsì mọ́ níta ló sọ bẹ́ẹ̀ fún ẹ. Àwọn bàbá ìsìn wọn ò ṣe mọ́ ni. Ibi tí mò ń lọ ni pé tó bá pẹ́ láyé àwọn bàbá yẹn, gbogbo nǹkan táwọn karambà níyìn tó ń pera wọn yìí, bó tiẹ̀ di pé kán ti lọ sí ìdílé wọn, kán ti lọ wọ́n ni wọn. Ṣùgbọ́n kábíyèsí ti sọ fún mi, ìyẹn ọba Lówódé, pé mítì tí wọ́n ṣe lọ́dọ̀ àwọn Aláké, pé wọ́n máa lọ sí ìdílé wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ń béèrè lọ́wọ́ mi, mo ní ẹnì kan pé tí mo mọ̀ dáadáa nú wọn, òun ni tìjẹ́bòde rẹ ní Akínlẹ̀ Akínmi sí yẹn. Mi ò mọ̀, mi ò rí rí. Ẹ̀ẹ̀kan pé tí mo dẹ̀ rí náà, òun ni mo ti rí ń dá láti gbẹ̀yìn yẹn. Àtàwọn ìtókù àti ìtókù rẹ̀ ní ọba Florida. Ẹ wò láyé àtijọ́, tí àwọn bàbá wa bá fẹ́ ta nǹkan, wọ́n á kókò yẹn síbẹ̀, wọ́n á kókúta bíi márùn mẹ́wàá sí. Ó ti fi hàn pé iye tó máa san nìyẹn.
Àyà ọ̀dà nígbà kò jí nǹkan yẹn. Ó mọ̀ kó tó bá di ẹsẹ̀ ló fi rìn lọ́sẹ̀ yẹn náà ló máa fi padà wá síbẹ̀. Kí náà ti ń pè é, Yomi Fash-Lanso, àwọn tó lé sí lọ́dọ̀ ló bá gbé sí létí wípé school táwọn ọmọ àwọn ń lọ, pé India ló ń kọ́ wọn ní Yorùbá lórí nísìnyí. Ó dẹ̀ lọ sí school yẹn, ó dẹ̀ rí pé India ló ń kọ́ wọn ní Yorùbá lóòótọ́. Ara ta ó fi tara sọ̀rọ̀. Mo tiẹ̀ wá wá nọ́mbà ẹ̀ tó wà lóòótọ́ ìgbà tó wá sọ́dọ̀ wa lọ́wọ́, àwọn là ń gbé káàkiri, mi wá rí nọ́mbà ẹ̀ mọ́, pé kí n sọ pé ẹ̀yin gan fúnra yín tẹ̀ ń sọ̀rọ̀ ńkọ́, tẹ bá ń ṣeré Yorùbá, ọmọ kéékèèké tẹ mú wọn nínú eré Yorùbá yẹn, òyìnbó lẹ wá ń sọ sí wọn. Èyí tẹ́yìn náà ń pàtì nọ̀rọ̀ yìí lókù. Àwa ọmọ ta wa, ọmọ mẹ́rin sọlọ́run yọ̀ǹda fún mi, gbogbo wọn pátá wọn gbédè Ṣàgámù. Wọn mọ mi gbédè Ṣàgámù. Ìkànnì wọn tẹ̀ wà láàrin wọn yẹn, ó máa wá fi ń ṣe ẹ̀yẹ ni. Wẹ́lẹ̀ ṣe yẹn o, wẹ́lẹ̀ ṣe yẹn, má bàa mi sọ, má bàa mi sọ, má bàa mi sọ. Ó máa sọ bẹ́ẹ̀ ṣe mọ̀, kò sí bó ṣe lè sọ. Kéèyàn máa sọ àwọn ọ̀rọ̀ yìí kó lè máa jẹ́ kí àwọn tó bá gbọ́ fídíò yìí kán fi ṣe àríkọ́gbọ́n. Ọmọ mi ọkùnrin àkọ́bí mi, ká dúpẹ́ fọlọ́run, ní Maryland tọ́lọ́run mú mi sí nígbà tí mo ṣe ń ta mọ́tò gidi, tó máa ń kà wọ́n ọ̀dẹ̀ káwọn tó mẹ́ta kan tó mú mi. Nígbà tá à ń sọ̀rọ̀ tíbi tí mo sọ fún yẹn, àwọn márùn-ún ló fẹ́ bá mi wá sí Ṣàgámù. A ti lọ wo orí Lagos Ìbàdàn Express tí mo fẹ́ kó wọn sí. Àwọn tí wọ́n máa ń ṣe headlight, tí wọ́n ń ṣe mirror, tí wọ́n ń ṣe glass, mo ti sign kọ́ọ̀rọ̀ kọ́nà kan ṣe ni èmi àti uncle mi Demola Oyefeso. Ìgbà yẹn ni the best and the biggest auction tó wà ní the whole United States náà fún ọkùnrin Demola lẹ́tà pé àwọn fẹ́ wá sí Nàìjíríà. Àwọn ò dẹ̀ trust nobody, Demola Oyefeso nìkan làwọn trust. Uncle, ọ̀rọ̀ lówó dé ni o, ẹ̀sìn mà tá a bá lọ ṣe kínní yìí sìn, àwọn alágbára Nàìjíríà máa gbà lọ́wọ́ wa ni o. Ṣùgbọ́n tọ́lọ́run bá ṣe ibi tá à ń lọ yẹn, wọn ò bí aláya yẹn kankan dá. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kò yẹ káwọn ọmọ Ṣàgámù wáṣẹ́ tì. Mo là mọ́lẹ̀ company márùn-ún tí ì ṣe kékeré. Ṣe rí junkyard àdìmọ̀, àwọn tó máa ta pàtì junkyard la máa ń pè wọ́n. Mo ti wà pẹ̀lú wọn láti 1993. Ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀ nígbà tí mo ti máa ń mú ọmọ mi lọ bẹ̀ nígbà tó wà ní ọmọ 5 years old, kò lè wọlé, á jókòó tí wọ́n máa bá wọn ṣe yẹ̀yẹ́. Nígbà tó wá dàgbà, mo sì ti wà ní 20 something, àdèmá mọ́ra wa. Ìkan náà àwọn bàbá yẹn, ó wá fẹ́ wá ra part mọ́tò, ó fẹ́ ra engine Toyota Camry. Wọ́n wá ń charge ẹ̀ ní 1200. Ọmọ mi náà dẹ̀ wá bẹ́ẹ̀, ó ń ra nǹkan lọ́wọ́ sí fún mọ́tò àwọn ọ̀rẹ́ ẹ̀ ní ìpò gbọ́ Yorùbá mi tí mo ń lọ nìyẹn o. Ó mọ bàbá yẹn, ṣe mọ̀ fún àwọn ọmọ yẹn, wọ́n máa ń dá wa mọ̀, àwọn bala kì í dá wọn mọ̀. Bàbá yẹn dẹ̀ mọ̀ ọgbẹ́, kò mọ̀ pé òun ni, torí ó ti sanra, ó ti yígi. Ó wá di tó ń tẹ̀ ìgbà wọn ní, "Daddy, ẹ lọ jókòó síta, màá bá yín ta." Ó ń sọ léde wa. Bàbá yẹn wá wojú ẹ, ẹ mọ̀ mí, èmi ni ọmọ Núrù Bánjọ. Ẹ Michael, tó ìgbà tí mo bí ṣọ́ọ̀ṣì ló sọ lóko gbà yẹn, mo lọ ṣe sẹ̀lẹ̀ oṣù 6 kó lè gbé padà sí mùsùlùmí mi padà, kí n máa dúpẹ́ lọ́wọ́ ìyá mi. Now ìwọ lè bàbá, ẹ lọ jókòó dè mí ta. Ló bá ra nǹkan tó fẹ́ rà, ló bá lọ bá bàbá yẹn ta pé, "Bàbá, ṣe lè ní sùúrù dọ̀la?" Bàbá yẹn ló wà ní sùúrù, nọ́mbà mi rè, ẹ máa lọ. Ó wá pe mánéjà bẹ̀ níjọ́ kejì. Nǹkan tó fẹ́ tà ní 1,200. Ọmọ mi rà ní $900 fún bàbá yẹn. Ó ṣe bàbá yẹn ní $300. Ó lọ síbẹ̀, ó ní kí bàbá yẹn dúró síta. Ó lọ, ó wọnú lé lọ, ó san owó. Bàbá yẹn wá rí mi ní party. Bàbá yẹn kàn fà mí ni. Mo kàn ní pé bàbá yẹn kàn ń ṣàdúrà. "Bàbá, ṣé kò sí? O kọ́ ọmọ ẹ?" Mo ní èwo nú wọn? Ó ní Michael. Mo ní Moshood. Ó ní ẹ nǹkan báyìí báyìí ló ṣe fún un. Ó ní ẹ́, ó ló dẹ̀ gbọ́ èdè ẹ̀sìn yẹn lẹ́ni. Ìkejì ní Georgia last year, ó lọ dirun. Ẹ mọ̀ pé wọn náà ti ń dirun sí. Ó wá wọnú gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń so òyìnbó fọmọ yín, ẹ fi ṣàríkọ́gbọ́n. Ó wọnú saloon.
Èyí tó lọ dírun yẹn, ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin náà sì ni, ọkùnrin tó sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ̀fẹ́ yìí náà bá fẹ́ promote àṣà wa, kò yẹ kẹ́ jẹ́ kọ́mọ yín dirun náà. Ṣọ́kùnrin gbọ́dọ̀ dirun?
Kò dìbọn sí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Torí mo fẹ́ mú yín láti bẹ̀ pé ẹ̀ ń sọ pé ẹ̀ ń pè máa ń yọ̀ mí, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Ọmọ yín ọkùnrin náà, kò yẹ kẹ́ jí ó dirun.
Ó ti stop.
Ó ti parí. Ó yẹ continue. Kí ló wá ṣẹlẹ̀ níbi tọ́mọ yín ti fẹ́ dirun?
Bó ṣe débẹ̀ tó fẹ́ dirun, wọ́n bẹ̀ tí fi ṣe yẹ̀yẹ́. Àwọn yàdẹ̀sà tó wà ń bẹ̀, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́. Ó jókòó, ń wò wọ́n. Gbogbo nǹkan tó ń sọ yẹn, ó ń gbọ́, kò sọ̀rọ̀. Ó ń gbọ́, kò sọ̀rọ̀. Nígbà tó wá rí i pé wọ́n sọ ọ́, ṣe mọ̀ pé tó bá dé stage kan, you force yourself.
Ìyàn fẹ́.
Ló bá ní, "Àǹtí, gbogbo nǹkan tẹ̀sán látara pátápátá ni mo gbọ́. Ọmọ Ìjẹ̀bú ni mí, mo gbé ní Ṣàgámù." Torí náà, ó ní ìkan nínú wọn, irun tó ṣe báyìí, ó dẹ̀ fún yẹn lẹ́, ó dẹ̀ wọnú ọ́fíìsì lọ.
Nígbà tó pé ìyá àdíyà ẹ̀ sọ fún mi, mo ní ṣòtí rí pé tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣèkà ìjọ yẹn ni wọ́n ṣe máa bọ́ sí lọ́wọ́ nìyẹn. Torí náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ̀, mo mọ sister mi kan, mi ì fẹ́ dárúkọ ẹ̀, ó popular gan báyìí, tó bá ń ṣe show tó ń sọ̀rọ̀ Bàbá Jagaban, èyí wo ni wọ́n máa sọ sọ́mọ ẹ̀, ìwọ ọmọ Ìṣàrà, lóòótọ́ apá kan ẹ̀ Yíbò ni, ṣùgbọ́n ṣẹ̀rí Yorùbá yìí kò jọ wá lójú o. Tó òyìnbó bá wá sí ìlú yìí, wọn ò ní kọ́ Yíbò, wọn ò ní kọ́ Haúsá, Yorùbá náà máa kọ́.
Aláǹgẹ̀rẹ̀.
1996 to 97, iṣẹ́ fídíò DJ ni mo ń ṣe lọ́hùn ni mo fi popular, mo fi di Popular Jingo. Àwa àti bàbá wa Tinubu, nígbà tí Abacha lé wọn wá sọ̀hún tó ń ṣe ẹgbẹ́ Fẹ́nifẹ́re, ẹgbẹ́ NADECO, èmi ló ní fídíò wọn. Ibi tí mo ti mọ bàbá nìyẹn.
Ẹ̀yin ló ní?
Èmi ló ní fídíò wọn.
Fídíò?
Fídíò.
President.
Fídíò ẹ, yes, tó bá fẹ́ ṣe meeting, tó bá fẹ́ ṣe party, èmi ló ní fídíò wọn lọ́dún náà lọ́hùn. So gbogbo wọn náà dẹ̀rẹ̀, ẹ mọ̀ ìlú òyìnbó, wọn ò kì í ríbi lọ lẹ́yìn pé kán ṣe party. Akínrìnàdé, bàbá Wọlé Ṣóyínká kan náà, ẹ kí ló tún gbórúkọ bàbá yìí, ẹ bàbá Ṣókò ní ó bá ti di àsìkò party, Friday, Saturday náà fi máa ń ṣe party. Party ní gbogbo àmà ti pàdé. Akérèmísí, ìyẹn ní ọba Georgia, Akilẹ̀ àti Indianapolis. Ẹ̀sìn òun ló sọ pé òun ṣe wọ́n yíyà lórí ìtẹ́. Òun ló sọ pé ọba Ìlíṣàn ya adé fóun kókó lọ́jọba lọ́hùn. Wọn ní ààfin bẹ̀ẹ̀ ti ṣe rí ti Òdùmọ̀sù yẹn bí òdù àbíkúló ti pèrè bí Ọ̀ṣùbọ́dù, ìyẹn ní ti Diana. Ó ṣe ibìkan kékeré nílé tó ń gbé tó fi ṣe bí ààfin. Ó ti yan àwọn cabinet, òun náà ti yan àwọn, ó ti yan àwọn olóyè lóríṣiríṣi. Àwọn Yorùbá náà yan àwọn náà ló máa ń ṣe kábíyèsí fún wọn. Mo tẹ̀lé kan tó tẹ̀ tún chígèrè. Àwọn á sọ pé ẹnìkan ọ̀tún, ẹnìkan òsì, ìyá alájẹ, ìyá kínní kan, wọn ò ní ìyá lọ́jà. Ẹ mọ̀ ṣé ebi ń kàn wò wọ́n títí pé ọmọ ìjẹ́bọ̀ rí nǹkan tí ọba wa ẹlẹ́pẹ̀ sọ nìyẹn pé ṣé táwọn bá lọ sílé òyìnbó ń sìn, ṣé àwọn máa jà àwọn people yìí lójú, which is kò táwọn ń fight fún. Mo send first note kan káàkiri fáwọn ọba tí mo mọ̀. Mo dẹ̀ tún send ẹ̀ sí ìyàwó bàbá wa Ọ̀jájá pé kó jọ kán bá mi play ẹ̀ fún bàbá Ọ̀jájá pé ọba ìkànṣù wọn tó mẹ́hẹ yẹn kán jẹ́ kó padà. Tí ọba ìkànṣù wọn bá ti strong, gbogbo ètò kékeré ni wọn kàn jọ tó rọ Ọlọ́run kán padà sọ́dọ̀ ọba ìkànṣù wọn, torí ìgbà tí ọba ìkànṣù wọn tó wà ńbẹ̀, kò sí gbogbo nẹ́sẹ̀nsì yìí. Àwọn ọmọ tó ń sọra wọn di ọmọ yẹpẹrẹ, tó ń pera wọn lọ́ba, tó ń dé adé wa, tó ń táyà tó kù wọn títí títí tí wọ́n tún dé adé ìṣẹ̀ǹbáyé, torí kò sọba tó rí kinní yẹn tínú ẹ̀ dùn. Ìyẹn mo ṣe sọ pé tó bá pé ìgbà táwọn bàbá wa ṣì wà láyé, àwọn bàbá wa láyé ìjọsí, wọ́n bá dánrẹ̀ wọn á ti jọ tán.
Okay now.
Adúpẹ́ lọ́wọ́ àwọn ti Ẹ̀gbá sìn, wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ gidi gidi gan. Ẹ ó dà pé ẹgbà tí Alápòmù tó pe Ẹlẹ́pẹ̀, ó dà pé wọ́n ti dìde sí. Ẹ mi ti sọ tàwọn tìkó, wọn ò tí ì sọ pé àwọn Yorùbá lẹ́kọ̀ọ́, wọn ò ní sọ ẹnìkan ò tí ì jáde lọ́hùn kó sọ pé èmi lọ́ba Èkó, ìyìn tí ì rí yẹn, ìrọ́mọ Èkó kankan láàrin wọn. Ìkan Oǹdó.
Oǹdó.
Ìyẹn mo ṣe fẹ́ lọ sọ́dọ̀ bàbá Òṣèmọ̀wé. Kí ló ti ń pe orúkọ ẹ̀, Ìjẹ̀bú-Òde. Mo sọ fún mo ní Akínlẹ̀ Balógun náà ń jẹ́ ìdílé ẹ̀, kò sí Balógun ní last name ẹ̀.
Èwo lọ́ba kẹta?
Òun ni ọmọ Ìlíṣàn tó ní ọba wọn ya adé fáwọn. Ṣé wá rí ọmọ ọba ìjẹta tó jẹ́ ẹ̀gbọ́n ti tèmi, Sọjí Awólèsì, ó wá ní ẹ̀bí nẹ́mi nẹ́sùrù máa pè Ìlíṣàn náà yìí. Ó wá pè Ìlíṣàn, wọ́n bá ní irọ́ ló pamọ́ bàbá yẹn. Èmi wá sọ wípé bọ̀dá tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ọba yẹn náà jáde kó issue press conference. Èmi ò ya, èmi ọba Ìlíṣàn kó dárúkọ ara wọn, mi ò ya adé fèèyàn kankan pé kó lọ jọba ní Indianapolis, kó clear ara ẹ̀.
Ok, but wọ́n ń pè yín náà kábíyèsí.
Ẹ ṣe mọ̀ pé abẹ́rẹ́ tèmi lókun dì mí tẹ sọ̀rọ̀ débẹ̀ lẹ́kan ọjọ́ yóò Ọ̀ṣùbójú yẹn tó pera ní ọba kínní tẹ bá tiẹ̀ yẹ máa ló gbà mí láàbúrò ni. Nígbà tó sọjọ́ rẹ̀, mo ní àhà, mo yìí tún gbọdún kan lọ́wọ́ ẹ̀ lórí gọ̀lọ̀tọ̀gọ̀lọ̀tọ̀ báyìí. Next year ni máa ṣe 60 lórí gọ̀lọ̀tọ̀gọ̀lọ̀tọ̀ báyìí. Mi tẹ̀ gbà tó jáde lẹ́nu mi ló bá lọ pé ọ̀rẹ́ mi dájọ́ lọ sí school tí yẹn náà jọmọ lè wọ́n wá connect ọmọ ọba ìjẹta, which is my brother Sọjí Awólèsì. Ìyẹn wá text mi pé whatever tó nǹkan sọ, kí n má sọ̀rọ̀. Wọ́n bá ṣàtí ń sọ̀rọ̀ àjẹgbodò, wọn wá ń wáyàn kúnra, wọ́n bá ní wo àtọ̀rẹ́ ẹ̀yin náà ẹ máa jọba o.
Ṣé lọ́hùn àbí bí?
Lọ́hùn. Wọ́n bá ní Nírù, mo ní ẹ̀ ìwọ ló bá jọba ló mú rí náà di o. Bí mo ṣe ní kí n sọ báyìí, gbọ́n mi ní ah, ìyẹn ọmọ ọba Awólèsì. Wọ́n wá ní Àlùmọ̀rúfù ńkọ́, ìyẹn lọ jọba Washington. Àlùmọ̀rúfù kan náà tó máa ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ọmọ Ọ̀yọ́. Is my child friend.
Wọ́n ní kémi jẹ́ ti Maryland. Wọ́n á ní Àlùmọ̀rúfù ńkọ́, ìyẹn lọ́jọ́ ti Washington DC. Àjẹgbodò àjẹgbodò wá wáyàn kúnra. Ọ̀rọ̀ tí mo ní kí n sọ bá ẹ̀gbọ́n mi kàn ṣe ẹ́ lórí aago ni o, mi wá sọ̀rọ̀. Nìyẹn bá ní ẹjẹ́ ìṣẹ́jọ́ yìí o, ó sọ̀rọ̀ sí wọn gan pé abẹ́rẹ́ ẹ̀ lókun dì í. Tó bá yẹ pé bí kò yẹ kí ìkànnì ṣoṣo rí ni, ẹ máa kanlẹ̀kùn ní kẹ́ tó lè rí. Àwọn èyí tèmi mọ̀ torí adé tọ́sí gangan, wọ́n ń ṣe nǹkan tó yẹ kán ṣe. Ẹ wọ́n ṣe rí àwọn aláyè Ṣàgámù náà bí mi sí o. Ṣe rí Ṣàgámù tẹ̀ ń wò yẹn, mo máa tí bá ti ṣe tàbí màá ní ó lè má tó Kétu, ó lè má tó Ọjọ́ta, ṣùgbọ́n nǹkan tó ń gbénú ẹ̀ ó ju gbogbo Èkó lọ.
Nǹkan tó ń gbénu.
Tó ń gbénú Ṣàgámù ó ju gbogbo Èkó lọ. Mo fọ́ sọ̀yà. So àwọn ọba wa ní kán bá wa bẹ̀, kán padà sí ọba yìí kanṣu wọn, kán ṣe nǹkan tó yẹ kó ṣe. Tán bá ṣe nǹkan tó yẹ kán ṣe, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tán bá lọ sílé òyìnbó, àwọn ará òyìnbó wọ́n ti jẹ bọ́gà o, wọ́n á fojú wọn rí nǹkan tó yẹ kán fojú wọn rí. Omi ìgbọ́n á tẹ̀lé náà wọ́n sì wọ́n lè ní ayídùn ìmẹ́. Láyé àtijọ́, gẹ́gẹ́ bí Olúwo ṣe sọ, ó láwa ni wọ́n pè ní ìjọba. Mo sọ lẹ́ẹ̀kan yẹn, mo ní bàbá láàfin á sọ fún ẹ pé ibi tóun máa kú sí lòun dé yìí. Ìwọ ní lọ́ọ̀kì lọ́dún 4 tó lọ́dún 8, tó bá tún kúrò ńbẹ̀ náà, ó máa padà wá ni. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin Ládọjà àti Ọbásanjọ́, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lórí àwọn forum Yorùbá Nation tí mo wà. Wọ́n máa ń pè mí lórúkọ, máa ń sọ fún wọn pé màá ní àgùnmọ́dádì ẹgbẹ̀yìn ilẹ̀ ló máa ń rẹ́yìn tó ń tẹ̀. Ṣé àgòdádì ẹgbẹ̀yìn, ṣé bàbá má bínú tó bá lọ pílẹ̀ fún yín o, ṣé wọ́n padà lọ ṣe kábíyèsí fún Ládọjà? Àṣẹ ọlọ́ba ló máa ṣe tọmọdá níṣẹ́. Ẹ̀yin bàbá wa níṣẹ̀ṣe, èmi ọmọ yìí ni o, mo mọ̀ pé ìṣẹ̀ṣe wà, àwa láàsì bàbá bíi tàtijọ́. Ilé ajé wa wà ní London. Àyà tó kọ àwọn UK, wọ́n tún gba ọmọ wa pé kó ló máa bọ́. Sunday Igboho tẹ̀ ń bú, torí mo rí ọmọ àlè kan ní Ọ̀yọ́, mo pè lọ́mọ àlè kò tó bá jọmọ Yorùbá gidi ni, àyà ò ní kò ẹ̀ kó sọ pé tó bá rí Sunday Igboho máa da kankan sí lára, pé gbogbo nǹkan tó wà lára ẹ̀ máa bàjẹ́. Ìwọ ọ̀dẹ̀ lọ sẹ́gbẹ̀ẹ́ títì kẹ̀rí kó gbogbo àwọn Fúlàní tó wà nínú igbó kó pè wọ́n jáde, kó sọ agbára ẹ tó sọ pé Sunday Igboho níyẹn kó sà kí n gbìyànjú sẹ́gbẹ̀ẹ́. Ṣẹ̀rí ẹ̀yìn bàbá oníṣẹ̀ṣe, ilé ajé wa tó wà ní London, aṣọ Sunday Igboho, nígbà tí àwọn DSS over 500 DSS and soldier tí wọ́n lọ sílé ẹ̀, ìjọ kẹta ni aṣọ ẹ̀ ti padà, aṣọ agbára ẹ̀ ìjọ ẹ̀ ló ti padà sílé. Tẹ́yìn bá fẹ́ wá jẹ́wọ́ ara yín, èmi ń challenge yín sìn. Ilé ajé wa tí wọ́n gbé lọ sí London, tí wọ́n gba ọmọ wa, táwọn ọmọ wa, tọ́mọ wa tún lọ ń bọ́, ẹ ṣe bó ṣe máa padà sílé kẹ́ jẹ́wọ́ ara yín. Tẹ́ bá sọ pé ẹ̀yin ṣọdún ìṣẹ̀ṣe, èmi ò gbà pé ẹ̀yin ṣọdún ìṣẹ̀ṣe, torí pé àwọn bàbá wa tèmi gbọ́njúmọ̀, tí mo gbọ́njúmọ̀ gbà tí mò ń dàgbà, tí nǹkan bá lọ lára wọn láàárín ìjọ sí wákàtí, á padà sílé ni. Ẹ̀yin náà, ilé ajé wa tó wà ní London, ẹ pé padà wálé, kó padà sílé, kí gbogbo ọrọ̀ ajé wa kó túbọ̀ lọ sókè sí i. Àwọn òyìnbó ti jà wá lólè púpọ̀, òun náà ṣe jalè yẹn títí títí tí wọ́n ti gbé ilé ajé wa. Ṣé wọ́n mọ̀? Ṣé wọ́n mọ̀ túmọ̀ nǹkan tó ń jájé? Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe fẹsẹ̀ tó ń mọ nǹkan tó jẹ́, òun náà ti gbé lọ sí London, tó tún gba ọmọ. Every Monday, ọjọ́ ajé ni ọmọ wa yìí ló lọ ń bọ́, ọmọ wa ló lọ ń bọ́, obìnrin ni.
Aláǹgẹ̀rẹ̀.
Kọ́ má gba Trump láàyè.
Sá.
Kọ́ má gba Trump láàyè. America generally, tí America bá ní òun fẹ́ wá ràn ẹ́ lọ́wọ́, tó bá ní rí jẹ lára ẹ̀, kò ní wá o. Wọ́n fẹ́ rí nǹkan jẹ lára yín ni o. Wọ́n ti rí nǹkan tá a mọ̀ ni o, tó dẹ̀ mọ̀ kó máa ṣàwọn láǹfààní. Tí ẹ bá mú, tí ẹ bá dé Amẹ́ríkà, á fún ẹ ní 500 feet, ibẹ̀ ni kò tún máa ṣe o. Tó bá kí lè ní níjọ́ Jímọ̀, tó bá wá di Monday, Amẹ́ríkà àti dé Ṣàgámù. Ṣẹ́wáyé tó wá ń bà mí lẹ́rù sí tí mo tẹ̀ wá ń rù láti 2 weeks ago, the biggest embassy tó náà kọ́ sí Banana Island, ẹ̀rù ń bà mí kàsínàtì. Tí Amẹ́ríkà bá sọ fún ẹ pé òun fẹ́ dúró sórí ilẹ̀ yìí, pé ibi lòun máa dúró sí, òun ò ní lọ, ó ti mọ nǹkan tó wà lórí ilẹ̀ yẹn. Kó má jẹ́ pé ibi tó lọ kọ́ǹkan yẹn sí ní Banana Island, nǹkan kan ti wà ń bẹ̀. Ìyẹn ní ìkejì. Mo sọ lórí àárín àwọn ọba kan lánàá, mo ní tẹ́ ẹ̀ bá ṣọ́ra láti Banana Island yẹn, tẹ́ bá máa fi lóṣù 6, bẹ́ẹ̀ bá ṣọ́ra, wọ́n á wá sọ̀rọ̀ láti underground. Amẹ́ríkà nìyẹn o, ibẹ̀ là ń gbé o. Ẹ sọ fún mi, ìlú wo ni wọ́n lọ gbèjà tí ìlú náà padà tòrò? Kọ́ má gba Trump láàyè.
Ní àkótán ẹ̀sà, Ẹ sọ ṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀ sí yín lọ́dún kan, tẹ́ ẹ sọ pé àwọn adigunjalè wá sílé yín.
Lárẹ́po.
Ní Àrèpọ̀. Ṣùgbọ́n ẹ wá sọ pé ẹ ní àwọn nǹkan lọ́wọ́ náà, ẹ ní èèyàn tó bá ń kọ́lé ń sìn, nǹkan tán lè fi sílé wọn tó lè ò ní wọlé wà.
Bẹ́ẹ̀ ni, ó wà dáadáa.
Ẹ́n?
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ti ṣe foundation, wọ́n á mú síbẹ̀.
Ilé tán ti kọ́ tán sìn.
Ẹ wọ́n yìí lè rí mọ́lẹ̀ nínú ọgbà káàkiri.
Ó lè ní wọbẹ̀.
Ó lè ní wọbẹ̀. Wọ́n lè pè yín.
Ṣèmi àwa pè yín.
Ẹ tẹ́yìn bá ti pè mí, màá fún ẹ nọ́mbà yẹn tó máa pè, wọ́n á bá wọn ṣe sílé wọn.
Ok. Ṣé Nàìjíríà lẹ́ni yẹn wà?
Nàìjíríà, ah, nation ìdò nǹkan wọ́n sì wà dáadáa. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, mi ò sọ̀rọ̀ yẹn tán ni. Ṣe mọ̀ pé nígbà tí ó dó, ìgbà tó débi ojú wíńdò yẹn, kò wá lè jáde. Ìyẹn ló fi wá mú ìyàwó mi. Ìyàwó mi wá sílẹ̀kùn ẹnu ọ̀nà báyìí pé kó jáde, kò wá ríran. Ìyàwó mi ló wá ń ṣe báyìí. Ṣe mọ̀ kán ti tèmi wọ́n nù, ó ló wá ń ṣe báyìí. Ó láyà wá ń já pé táwọn pípì yóò bá lè lọ jáde kó má lọ, torí ìkànnú wọn ó so mákànjẹ ẹ̀yìn màdúmbù wọn yẹn, ó so mọ́ bí báyìí. So lọ́rọ̀ kan ṣá, ojú wíńdò kékeré kínkínní yẹn tí wọ́n gbà wọlé yẹn, ibẹ̀ ni ò sí kíní yẹn, ibẹ̀ ni wọ́n gbà jáde.
Ẹ nígbà kan pé ẹ kọ́kọ́ lọ sẹ̀lẹ̀, ẹ wá padà lọ ya yín ló yọ yín. Ṣé sẹ̀lẹ̀ ò pé ni?
Ẹ ṣeun. Ó tẹ̀ kí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo lọ ṣe sẹ̀lẹ̀. Ṣe mọ̀, ẹ̀dá ò ní rìn kó má ní galloping. Bí àwọn ọ̀rẹ́ mi wọ́n ṣe ní oyá ń sẹ̀lẹ̀ nìyẹn. That was 1990 àti bíláì wọlá àbíká tó bí. So a lọ sí sẹ̀lẹ̀.
Ṣé sẹ̀lẹ̀ ń bí àbí lọ́hùn?
Lọ́hùn. Tí n bá kí jómọ́lẹ̀ báyìí, Allahu Akbar, Àyùbá kan kéré tó bá ti ń ṣọpẹ́, wọ́n wá láìkí mi burúkú. Ṣùgbọ́n ọjọ́ tí máa padà sílé, láti ìgbà yẹn mo ti bẹ̀rẹ̀ sí ní respect àwọn ọmọ Oǹdó. Tó bá sọ fún pé ibi báyìí làwọn ń lọ, wọn kì í yẹ̀. Ah, mo gbé fún wọn. Ẹni tó jẹ́ olùṣọ́bẹ̀ ọmọ Oǹdó ni, àtẹnìkíní àtẹnìkejì. Bàbá ìwà jẹ́ ọmọ Abẹ́òkúta. Bàbá kejì ó dàbí pé ègùn náà pé wọ́n wá fẹ́ gbé bàbá yẹn, ó fẹ́ fi ráìdì wọn. Ìyẹn bàbá Abẹ́òkúta yẹn, inú wa bí àwọn ọmọ Oǹdó yẹn pé ní àwọn làwọn ní ṣọ́ọ̀ṣì. Lọ́rọ̀ kan ṣá, ibi tí a ti ń ṣe ẹ̀sìn lọ́wọ́, ńṣe ni bàbá yìí dé. Bàbá náà, òun náà ti ṣaláìsí nísìn. Wọn ò tiẹ̀ kí. Ẹ mọ̀ pé oníṣẹ̀lẹ̀ wọn ṣe máa kíyàn, ẹ káàbọ̀ sà, Ọlọ́run àṣàgbára dọ̀tun. Wọn ò tiẹ̀ kí. Gbogbo àwọn ọmọdé tó wà bẹ́ẹ̀ ṣèbí Ṣàgámù lèmi, èmi àti ìyàwó mi àtàbúrò mi kan, wọn ò kí. So àfi mo dẹ̀ ṣe rí wọn náà lọ gbé aago tó máa ń lù, náà bá lọ gbé jáde, náà bá rọ omi sí, náà bá ní kí olùṣọ́ yẹn kó kúnlẹ̀, kí bàbá tó fẹ́ gbé agbára fún kí náà kúnlẹ̀. Ṣe mọ̀ pé ibi tóbìnrin máa ń dó sí ọ̀tọ̀. Mo wá wojú ìyàwó mi lọ́kàn. Ìyàwó mi dẹ̀ rí grandpa ẹ̀ ìbílẹ̀ ni. N bá ní n bá sọ pé ògùn ló ń bù yìí. Wọ́n wá ń bú ògùn láàrin ṣọ́ọ̀ṣì nígbà tó ń romi sínú aago pé òun lágbájá o ti bá ṣìkà lágbájá kó rí báyìí bá báyìí fóun. Nígbà tó ń romi yẹn sínú aago ni mo dẹ̀ rí ṣẹ́ni bá ṣe ṣe tán báyìí, mo kàn tó fún ìyàwó ní mi wá sí ṣọ́ọ̀ṣì mọ́ pé ògùn náà bù yìí náà, gbogbo kan wọn tá à ń pàtì ọ̀rọ̀ náà mọ̀ gbọ́ gbogbo kìíní yìí. Bí mo ṣe délé báyìí, mo wẹ ìwẹ̀ kìíní mi, mo bẹ̀rẹ̀ sí ní kírun mi padà. Aṣọ tí mo ń wọ̀ lọ sí ìṣẹ̀lẹ̀ yẹn, òun mo fi ń kí wákàtí 5 mi.
Kàsínàtì elele babaláyé náà sí gẹ̀gẹ̀ skeledi skeledi gbangba.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.